Embarrass bẹ́ẹ̀ yẹn.
Embarrass àbí wọ́n ní kí n sọ fún pé o embarrass.
Báwo ṣe embarrass ẹ? Kí ló tó ń ṣe báyìí? Ara nǹkan, mò ń sanwó tàì sanwó, o dẹ̀ bínú jáde síta. Embarrassment nìyẹn náà.
Look at you. Ẹ lọ ní 250 tó lè fi ra nǹkan fún mi. Look at me now, jọ. Ṣé gold 250 ṣó pọ̀ jù fún mi láti lò ní? Ó lè sọ pé òun náwó òun náwó. Look at ṣé nǹkan tó gbé mi wá ọ̀rọ̀ lélẹ́yìí ni.
Àdùnní, ₦250,000 pọ̀ fún mi láti afford. Mo dẹ̀ explain fún ẹ, máa wá owó láti rà fún ẹ. Nǹkan yín ò tí tó kọ bínú jáde náà. 250,000 ló pè bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe 250 naira, kò ń ṣe ₦2,500.
Mo ṣe ní mi ṣe ní bínú jáde. Is it the first time or second time tí máa bí ẹnì kan pé ṣé nǹkan báyìí fún mi? Ó ní dá mi bàbá sọ pé tó bá di mountain, tó bá di mountain, tí mountain ti bá di tán, ó ní fún mi nǹkan kan, máa fún mi ní change kékeré. Ọjọ́ mo fẹ́ ṣe yẹn dì. Ìmú ọkọ táwọn ẹgbẹ́ mi tí wọ́n lò ń ta gold 400,000, 500,000, bó ṣe rà á nìyẹn. Nípa àwọn boyfriend tó máa ń rà fún wọn nìyẹn. Just 250, 250 lásán.
Yé pariwo.
Má pariwo jọ, because this is not the first time, not the second time.
Ok, lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kémi náà débẹ̀. Torí nǹkan tí mo rà fún ẹ yìí, gbogbo nǹkan tó kó dání yìí ò ṣòwò kékeré. ₦17,000 ní gbogbo nǹkan tó rà yìí. ₦17,000 ní.
Just take a look at ₦17,000. Eléyìí ló ń jẹ́ lójú. Ṣé kò táwọn ẹgbẹ́ ń ṣe lélẹ́yìí? If care is not taken, I just throw it away. Eléyìí jẹ́ ẹ̀kọ́ lójú ẹ ni.
Ó dá, má bínú sí mi torí Ọlọ́run. Káyé pé wọ́n lè gba instrumental payment mi báyìí ni, bá ní kí n máa sọ fún wọn dẹ́rẹ́ kan máa yọnu salary mi, but wọn ò ní gbà.
Ó tì ó bá lọ já ṣọ́ọ̀bù wọn ni àbí kò ní kó fún ẹ lọ́fẹ̀ẹ́. Just want me out.
Àdùnní now, why you doing this? Àdùnní.
Ọlọ́run, tí bá mọ̀ pé tí ọ̀rọ̀ ọ̀fẹ́ ṣe máa ń rí rẹ̀, èmi gan ò ní rárí sí. Seriously, mo love ẹ, mo love ẹ. Mo yàtọ̀ sí àwọn ọkùnrin tá a máa tàn ẹ́ káàkiri lórí. Èmi nífẹ̀ẹ́ ni láti inú mi. I'm telling you straight from my mind, from my heart. Mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́. Jẹ́ ká máa fẹ́.
Sister mi, kí ló ń dúró ṣe ń báyìí? Ṣé bó sọ mí pé ó lọ sí party Bísí ni? Birthday party ẹ̀.
Eh, actually, ibẹ̀ náà ni mo lọ, so mo á rí ọ̀rẹ́ mi lọ́nà. Àkànṣe máa tó máa lọ.
Sister, oh, ẹ má bínú. Èmi.
Ẹjọ́ kan, ta ló tọ́ kí lọ́wọ́ yín? Ṣé mo ní kó kí mi ni? Tọ́lá ni, Tọ́lá ni mo dẹ̀ ń sọ fún ẹ. Mo ń sọ fún ẹ, mo ń tẹnu mọ́, ṣé àwọn ọkùnrin tó ń wò yìí, wọ́n ń pè ẹ́ sí sínú ẹ̀ dùn. Tí àwọn ọkùnrin tó bá ṣe é dàpọ̀ àjàṣẹ́, ojú àjà, ojú àjà, mo ń sọ fún ẹ o.
Ẹ ní sùúrù, is my friend.
Ṣé torí kíní tó gbé kalẹ̀ yìí? Pangolo yìí, ṣé lè ní mọ́tò lójú títí ẹ? Ṣé torí ìṣẹ́ tẹ̀lé?
Mọ́tò ẹ̀kọ́, ẹ ní sùúrù.
It's not his car. Then whose car? So you don't even have a car?
Mo ní Blue Bird.
You have blue bird. Bird. Jọ, yẹ̀ wo ni?
1993 model.
Ah, ayé ẹ̀ ti rún dànù. Wọ́n ti ń ṣe é lọ fi gbé àwọn ará ilé yẹ́ ẹ̀ ní kò lọ fi gbé máa fi gbá àbúrò tèmi báyìí 1993 táyé tí kẹ́yìn sí kò ní dáa fún ẹ. Tọ́lá ni.
You're supposed to be my friend.
Graduate ni mí.
Hello! I'm not talking to you. Will you just keep quiet? Ṣé mo bá ẹ wí ni? I'm ẹ bí mo ṣe ń wù ẹ yìí, bí mo ṣe ń wù ẹ yìí, mi ò kí ẹ. Bí mo ṣe ń wù ẹ yìí, ó yá ilé.
But he's my friend.
He's your friend, I don't care. Go, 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 kí ni sẹ́sẹ̀? Ọ̀nà lọ síbẹ̀ ní ẹ̀fọ́
Báwo wá lọ̀rọ̀ love wa?
Bàtà mi ló kó yìí tó ló fẹ́ fi lọ sí party Bísí o, tó fi wá dúró sí boyfriend òṣì ń bì báyìí. Àwọn amú bàtà yìí sí amú gbogbo ilẹ̀ àbàjẹ́ lórí ilẹ̀ sí ọ̀dà yìí. Tó will you just shut up? Tó bá súnmọ́ mi, máa fún ẹ nígbà tí olóyìí, ọ máa pò yìí ni.
Sister, ẹ jọ̀ọ́, mo dáràn. Ọmọ tí mo tún jàjà máa ń rí lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Àǹtí, Ọlọ́run á dáa fún yín o.
Mo ń sọ fún ẹ, mo dẹ̀ ń tẹnu mọ́ fún ẹ. Mo ní àwọn ọmọ ọkùnrin oníṣòkòtò tí ń rì yìí. Ẹni tó máa ṣe báṣabàṣa ló ń wá tó máa sá dànù.
Sister Dunni, stop it, stop it. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá.
Mo ní tí wọ́n ti ń sọ fún wa gbomi lẹ́nu. Ṣó gbádùn ṣá ni? Ṣó gbádùn ni? Jọ́ torí Ọlọ́run, èmi ni mo mọ tí mo ná lé ẹ lórí. Yes, tòkè tí ilé mi mo mọ tí mo rà fún ẹ. Ó dé sọ mi pé kí ni? I should stop what? Ṣé máa lajú mi lẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ ni? Ṣé máa lajú mi lẹ̀ kọ́kùnrin kọ́kọ́ àbáyé ẹ̀jẹ̀ ni? Kò possible.
But he was just trying to be a friend.
A friend how? A friend wo nìyẹn? Ṣé ọmọ kan tó lè ṣe fún ẹ ni? Do you even know where he's coming from? And you're telling me he's a friend. Friend òṣì wo nìyẹn? Jẹ́ kí n sọ fún ẹ, ọmọ ẹ ó máa ṣe ọ, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Ìyá mi àti bàbá mi dẹ̀ rí mi lọ́rùn pé mo ń try o, mo dẹ̀ ń try, Tọ́lá ni.
But Sister Dunni, I'm very sure if that guy was parking an Evoque, you'd not be shouting on me.
That is what I want.
Ah, mi ò ní parọ́ fún ẹ, ó ti sú mi. Tọ́ṣọ̀, sórí gbogbo ìgbésí ayé tí Àdùnní ń bá mi gbé, I don't understand it. Between you and I, kò sí kí n sọ̀rọ̀ 10, Àdùnní á máa sọ̀rọ̀ mẹ́sàn-án nínú ẹ̀, owó ló ń béèrè. Mi ì lè meet up demands ẹ̀ mọ́.
Tí n bá gba owó oṣù at the end of the month, tí n bá fún Àdùnní ní 80% owó oṣù mi, Àdùnní ṣì máa complain. Má dẹ̀ yẹ kó yẹ pé 20% tó kù èmi náà kó sápò máa ṣọmọ ọkùnrin. A tún máa bi mí pé ṣé bí mo ṣe fóun yín sí yín o, ó tún the end of the following month kí n tó tún fóun mi. Mi ìrírú ẹ̀ rí. I don't understand. Nǹkan ńláńlá ńláńlá dẹ̀ ló máa ń béèrè.
Ọ̀rẹ́ mi, but ó yẹ kó realize pé ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, big girl ọmọ yẹn náà. Ṣé ìwọ náà rí pé ọmọ tó fine ló ń fẹ́ ni? Ọmọ yẹn fine, man. Ọmọ yẹn máa ń ní ìdówó láti maintain ara ẹ̀ náà. Ó rí tó ṣe fine ni.
Mo ń gbìyànjú agbára mi, mi ò ṣáà ní jalè.
Fine, ó máa need good cream, ó máa ní láti ṣe irun gidi sórí. Tí ó bá fine, sójú wọn máa ràn mọ́ ni. Àwọn cream wọn yẹn náà máa ń wọ̀n, so kò easy láti maintain ọmọ tó bá fine. But anyway, o ní láti ronú lórí ẹ̀. We responsibility ẹni, it's something you have to do.
No, gbàgbé fine. If she truly loves me, she would understand.
I'm telling you. Understand anyway.
Òkú ló ń parọ́ mọ́ náà. Jẹ́ kí n pè é lójú ẹ̀ kó gbọ́. Wá gbọ́ Àdùnní náà.
Ó yà pé owó ìjàgbó.
I don't understand. Wọ́n fún mi so much tension.
Èmi àlájúlẹ̀ kó má rí kankan láyé ẹ̀, kò possible.
But you don't know what that guy could become tomorrow. Ẹ kà lọlé, ebi ń pa mí. I'm not even going anywhere again.
Ká lọ síbo? Ká lọ síbo? Wàá kúkú tẹ́ bí mo ṣe ń wo ẹ̀yẹ. Wàá tẹ́.
I want to go home.
Hello, Olumide.
Hello there, báwo ni?
I'm okay. How far?
Mo wà okay.
Irun tí mo sọ fún ẹ ńkọ́? Irun 60K tí mo ní mo fẹ́ rà ní human hair tí mo sọ fún ẹ nípa ẹ̀, 60K nínú náà kò send ẹ̀ sí mi.
Babes, farabalẹ̀. Mo ti ní màá fún ẹ, màá fún ẹ lówó oorun ẹ yìí. I mean, kò understand pẹ̀lú.
Olumide, for how long? Mo fẹ́ máa ṣe léyìí for how long? I don't have anything. Mi ò bẹ́ gbé pé mo mọ àwọn ẹgbẹ́ mi mọ nǹkan tó ń ṣe níta. I'll slap you. Mi mọ nǹkan tó ń ṣe níta. Mi ní anything. Ṣé mo náà búrò? Ẹ mo náà bí tí mo ń bọ́. Ṣé máa dúró di pé ìgbà tó bá gbọ́ oṣù all the time ni? I can't. I'm tired.
Mo get ẹ, wàá bẹ́gbẹ́ pé, but just relax. Eh?
I don't want to know. Just send that money to me. I need to make my own. Mo ẹgbẹ́ mi káàkiri látọjọ́ yìí. Mo fẹ́ ṣe irun mi now. Àwọn ọ̀rẹ́ mi mọ iye ìmọ̀ ẹ̀tọ́ ní ni.
Ó dẹ̀ farabalẹ̀.
Do you know how many náà ní? Ó ní 200, ó ní 300,000 wà bẹ́ẹ̀ yọ kan ṣoṣo. Èmi yìí sọ pé mo fẹ́ ní ₦60,000 just to manage with you.
It's alright, no problem. Ibo ni màá ti bá ẹ? Okay, alright, no problem.
Alright, I'll be expecting it.
I want to talk to him. I want to talk to him.
Tọ́ka ni. Tọ́ka mo ń wù ẹ̀yẹn. Lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn tó wá jẹ́ kí n rí wọ̀ pẹ̀lú ẹ̀. Ọlọ́run ilé aga jù ẹ lọ gbà mo sọ fún ẹ. Ó yá. Kó tó kó sí ọmọ ga òṣì. Wàá bàbá bàtà mi jẹ́ ayé ẹ̀ máa bàjẹ́ tí wàá délé ni. Wọ́n jẹ́ kí ẹsẹ̀ bàjẹ́. Jẹ́ kí ẹsẹ̀ bàjẹ́.
Ṣó gbọ́?
Yeah, mo gbọ́.
Ṣé ìwọ náà ti gbọ́?
Mo gbọ́. But ó yẹ kọ́mọ yẹn náà lè understand anyway.
Do you understand? Ó ṣe ń sọ nǹkan tí mò ń sọ ni.
Mo ti jẹ́ kó yẹ tẹ́lẹ̀ pé ọmọ yìí ò ń ṣọmọ kékeré. Kì í ṣe lára àwọn ọmọ kékeré tó kò máa lọ gba ẹni àmọ́ láti lọ máa ṣe ní kind of irun tó bá fẹ́ ṣe. Òun láti understand ni. But anyway, màá wo bí màá ṣe lè support ẹ, ṣùgbọ́n ó ní láti worry nípa ẹ̀.
Kò ń ṣe kó bẹ́lẹ̀ bá lè support mi mo ṣe ń sọ fún ẹ. Ṣé tá a bá má rí ìwà máa support mi náà ni? I just want you to advise me. Kí ni kí n ṣe lórí ọ̀rọ̀ ọmọbìnrin?
Mo understand ẹ. A máa sọ yẹn later. But for now, lórí irun tó béèrè lọ́wọ́ yẹn, màá support ẹ lórí ẹ ṣùgbọ́n.
Okay.
Calm down, má worry ara ẹ. Ṣé yẹn ló wá ronú sí tó wá ń ṣe bí gbàtọ́ ẹ pé.
Ṣé pàdé? Thank you.
Hello, Tiwa. I'm fine. Ìwọ ńkọ́? Ah, kí ló ṣẹlẹ̀ tó pè mí lọ́sàn-án? Ah ah, Tiwa ló ṣe wá sọ fún mi lénìí kó fẹ́ lọ sí patí lọ́la. Ah ah, bá ó dáná, ó yẹ kó sọ fún mi tipẹ́. Ṣé wọ́n náà ṣe mọ̀ kó fẹ́ lọ sí patí ni? Ok, kò kú síbi tí máa tiẹ̀ sí náà. Kò sí wàhálà, time wo ni? Ọ̀sán, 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 ọ̀sán. Ah, ok. Alright then. Maybe kó wá pick mi ní àbí mo lè wá pick ẹ. Whichever one. Kò sí wàhálà. Okay then, take care of you. See you tomorrow. Yeah. Bye bye. Lọ́jọ́, ó máa fẹjọ́ dá mi dúró, mo ṣe nǹkan nílé jọ. Ẹ wọ́n ní pa mí. Ah, fún mi tẹ̀ ti rí pẹ́pẹ́pẹ́pẹ́.
T-boy.
Bàbá o.
Báwo ni?
Ẹ káàbọ̀.
Ẹ ṣé wà pa?
Àbẹ́ ìrojú yín báyìí.
Àbúrò rí i. Ó ń taṣọ.
Ẹ káàbọ̀.
Ẹ ẹ wọn aláìkẹ́ rí yìí o.
Ẹ kú rìn. Ẹ ṣé gan.
Bàbá bẹ̀. Bàbá bẹ̀. Bàbá bẹ̀.
Ọmọ Williams.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Happiness ni. Tí o bá ní parọ́, ìwọ náà rí pé Naija dùn.
Ó dùn bàjẹ́ bàjẹ́.
Lẹ́nu ìgbà tí ìwọ náà dé, ìwà ti rí pé tí gbogbo ẹ ṣe ń lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wo ilé làbọ̀ sí ní oko ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Àjò ò ní dùn títí ká gbàgbé ilé.
Bẹ́ẹ̀ni.
O ti ń pẹ́ kó tó wálé.
Ọ̀rọ̀ náà yìí náà ni.
Iná báwo?
Iná yìí náà ni ọ̀hún múná lọ bí tèmi ti wà.
Àwo sórí àwọn atẹ́gùn tí wọ́n gan gbà sára, wàá rí pé ó yàtọ̀ sí òtútù.
Báwo lè rúkú nù.
Bàbá, ẹ wojú yín bó ṣe calm down nísìn. Mo máa ń sọ fún yín kẹ́ ẹ tètè máa bọ̀ nílé. Ìgbà tí mo ti dé Nàìjíríà, mi ò regret rárá. Gbogbo àwọn ayé máṣu mátọ̀ tá a máa ṣe, ó ti sú èmi. Bíbá kí n jẹran ọ̀gbẹ́, kí n mú ẹ mú, kí n wà ókè. Ẹni mo ṣe wà ń sìn.
Oníranù ààrẹ ojú ò ṣe ní calm down. Ó mọ iye ọmọ tó ti mú, ṣé o lè rọmọ mú bẹ́ẹ̀ lọ́hùn? Pọ́kú lowó ẹ̀.
Ẹ̀rí yẹn sọ bàbá.
Màmá ni mo kí kú oríire. Ah, ẹ máa ti gbà tẹ́ ti lọ ni. Mo kí màmá kú oríire.
Àyájọ́ ò jẹ́ gbádùn.
Àríkẹ́. Àríkẹ́. O tún mọ́lẹ̀ bọ́lẹ̀. Àrùn gbogbo lára ẹ̀. Òbóyè ń wọ́kú láì. Nígbà tí ò jẹun àná sùn. Wàá mú kí níwájú sáré nu ẹnu. Tó bá jẹ́ pé mi ò rí ẹ̀ sì ti bá béèrè ẹ pé ṣó múnú ẹ̀ wà ní rárá o. Kí ló dé tí o lè pẹ́pẹ́pẹ́ mọ́ ẹ lára? Bí ká kí pọ́ọ̀tù ọbẹ̀ ká yọ ẹran jẹ. Ń ta rẹ̀ sí fírísà kó o mú kó gbé kan lọ ẹ̀kú kó mú dé dajì kó ló mẹ́ni tó mú. Ta ló fi ṣì ẹ́ tó jẹ́jẹ́jẹ́ náà ò dẹ̀ fún ara jẹ ó jóye pẹlẹbí. Ó lè náà ń pè yẹn. Ṣé ká wá mú ẹ lọ lé babaláwo ká lọ ṣoògùn kòkòrò ojú kí wọ́n yọ kúrò lójú ẹ̀, àbí kí ní bẹ́ẹ̀ ká gbọ́ kí ní tún ṣe ẹ lójú tójú ẹ lọ ẹbọ báyìí? Ṣíṣe olè tó ń já yẹn náà ni olóṣì olórí ibu. Nǹkan tá a ní kó gbé wá ká fi ṣe bá lè jò ọ̀nà tí a ṣe ojú òye ṣe kọ̀kọ̀ mi ṣe kọ̀kọ́ra ẹ. Ìwọ kó bọ́nú ẹ ṣó lọ́ọ̀kì ọlọ́jẹ́ bọ́kọ̀ bó bá bá mọ̀ọ́lù ẹ̀ ṣe ló dúpẹ́. Òṣì. Wọ́n yá gbé gbé nǹkan àlà àwọn àlejò tí mo ní kọ́ tá a fẹ́ fi ṣàlejò kó gbé lọ fún ọ tí ẹ̀mí ṣí ọ.
Mo ti kú lé ní o. Àkókò sọ̀rọ̀ náà ni ẹ̀bẹ̀ kan gbádùn.
Ọ̀ jẹ́ ń gbádùn rárá.
Ẹ máa jẹ́ kó gbádùn.
Ṣe nǹkan ṣe ti gbé mo dáná.
Ilé làbọ̀ sí mi oko.
Bẹ́ẹ̀ni o, mọ́mí mọ́mí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìyá yìí, ìyá yìí.
Tí boy. Ẹ bí ìrèké ó gbádùn ilé làbọ̀ sí mi oko. Èwo ní káràjò ká dẹ̀ lọ takú sọ́hùn. Irọ́ o.
Mọ́mí, ẹ̀yin gangan mo kí kú oríire.
Ó ṣe ìyá mi, èrè irú eléyìí náà ni wọ́n lọ́dẹ̀dẹ̀ nìkankan yìí.
Mo sì ń pèpè ọ̀dọ̀
Oúnjẹ náà bá dé.
Ẹ kú náwó.
Tiwa, o kò sọ pé o lọ Ghana, o lè wá.
Bẹ́ẹ̀ ni màmá mi, mo ti dé, àmọ́ mi ò fẹ́ kẹ́ bínú sí mi, torí ẹ̀ ni mo ṣáà wò pé gbogbo ọ̀nà kọ̀nà èmi àtọ̀rẹ́ mi máa jọ débì.
Ẹ kú àṣeyẹ náà mọ ẹ̀rọ.
Ṣe ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi ni.
Pẹ̀lẹ́ àǹtí.
Thank you, ma.
Báwo ni?
Adúpẹ́ fọ́lọ́run.
Wo Williams.
Mami.
Tó bá rọ ọmọ tiwa yìí.
Mami. Mami.
Ẹ jẹ́ rí.
Ẹ ọmọ yìí mo tiẹ̀ fẹ́ ṣàlàyé ọ̀rọ̀.
Mọ́mì. Ẹ jẹ́ kí n sáré sọ ọkọ̀ fún
Ẹ̀gbọ́n.
un. Mo ń bọ̀, mo ń bọ̀, máa dé sí.
Ẹ̀gbọ́n. À bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, wọ́n ní fẹ́ wálé.
Williams ò tí ì mọ nǹkan kan. By the time tí ó bá fẹ́ padà sí ọ̀hún yẹn, ó ṣẹ̀ máa máa ro, ojú ṣẹ̀ máa máa ro.
Of course, mo máa ń sún tíkẹ́ẹ̀tì mi síwájú ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí màá ṣe kí ní fún mi gbà.
Ṣé mọ̀ pé introduction ọmọ ẹ lè fẹ́ sọ?
Ǹjẹ́ tiwa ọmọ dáadáa, ó ṣẹ̀dí láti Ghana ni.
Èyí tẹ́ sọ pé ó ṣẹ̀dé láti Ghana. Kí lórúkọ ìkejì yẹn náà?
Mi ò mọ, òun náà ló sì wá. Gbogbo tó ń sọ fún mi lẹ́kọ̀ọ́ pọ̀ rẹ̀ wò.
Màmí, ṣe fẹ́ gbọ́ tọrọ? Ṣé rí ọmọ tẹ́ ń pè ní tiwa yẹn? Mo yànda ẹ̀ fẹ́yìn. Ó ní iṣu lẹ́sẹ̀. Bó ṣe wọlé ni mo ti rí iṣu ẹsẹ̀. Ṣé rí ìkejì tó sìn wá?
Tó sin wá yẹn.
Mo rójú ìyàwó mi lára ẹ̀. Ṣé mi ò rójú yẹn dáadáa ni? Ó jọ ìyàwó mi burúkú burúkú ni.
Tiwa yẹn dẹ̀ lèmi ọkàn mi dẹ̀ mú.
Ẹ wo gìgìrísẹ̀ ẹ̀. Eléyìí ó wà sexy bàjẹ́.
Ọ̀dà, ṣé ìyẹn ló fẹ́?
Bàjẹ́ bàjẹ́.
Ìyẹn ló fẹ́? Ó kéré nínú tọ́lọ́run lè ṣe.
Ẹ má bá mi.
Màá make sure pé mo tàn díẹ̀ báyìí. Mo mọ orúkọ ẹ̀.
Ẹ bá mi rò ó, kẹ bá mi sá.
Ẹ máa wọ ẹ. Èmi ni ìyá gbogbo wọn.
Ẹ fi tiwa lẹ̀, ẹ fi tiwa lẹ̀, tiwa.
Ó dà, mo ti gbọ́.
Ṣé rí tí ọmọ
Tí bàbá. Bàbá o. Bàbá o.
Màmá tí ò ní gbà.
Èmi máa díẹ̀.
Bàbá.
Ẹ ọ̀gá ọ̀.
Ayọ̀ mi Kí ló dé?
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀yin ò mú kankan ni. Ṣé kí wọ́n á bá yìí?
Ẹ ṣe máa sábàrà mi.
Ẹ dá nǹkan àyàtẹ̀ ṣe kò lè ṣe.
Gbogbo ibi tó ti ń tà
Yéè.
Bàbá.
T-boy.
Èmi tẹ́ sọ fún yín, àwọn ẹran ọ̀gbẹ́ kan wà tí mo máa bá yín gẹ̀ẹ́tì. Ẹ jẹ́ báyìí mọ̀ pé ó yàtọ̀ sáwọn frozen tá à ń jẹ lọ́hùn yẹn. Àwọn àbùlà kan wà tẹ́ gbọ́dọ̀ jẹ.
Lọ́dọ̀ ìyá rọ́bọ tó máa.
Tẹ́ bá jẹ àbùlà, ẹ làágùn látòrí délẹ̀, ara yẹn wá calm down.
Confirm.
Ìsàlẹ̀ gbọ̀ngbọ̀n.
Gbọ̀ngbọ̀n. Àágùn máa jábọ́.
Ó dà mẹ́ẹ̀ẹ́dógún.
Yes.
Ẹ̀yẹ́ máa yẹ. Ìmọ̀ ohun tó máa fi ṣe ọmọ James sí abẹ́ ìlùjọ nípa kámójú lọ sọ́jà abẹ́ náà bó ṣe nígbà tó wà lébi tó fẹ́ yàn báyìí kò ṣì yàn ṣùwárí bí ṣe ń wù ẹ yìí ẹwà nǹkan lára ẹ ṣé o mọ̀ ọ́n kí n sọ fún ẹ pé fine wàláì o beauty, very beautiful lady. Olúwa pa Williams rán mi sí ẹ. Ó tún bí wọlé pé ṣe wọlé lẹ́ẹ̀kan yẹn lójú ẹ ti sáìtì ẹ.
Ìjọ ṣe kí ni mo ṣe?
Lọ́wọ́ kò ṣe ó. Ẹlòmíín wà tó máa ń rìnrìn fẹsẹ̀ sùn, ẹlòmíín wà tó máa ń rìnrìn kórè àrìn kórè tiẹ̀ lé. Ó lóun kò fẹ́ fi ẹ́ ṣàyà sílé.
Uncle like me. Ló fẹ́ fi mi ṣaya. Just like that. Ẹ jọ bọ́nà tí ń ṣe yẹn mà.
Ayé ṣe wẹ́ èmi gbọ́ bí mo ṣe dúró yìí, mo ti kó ẹ̀jẹ̀ jù. Ó dẹ̀ ti wù mí, mo ti ń fọkàn sọ pé ìyàwó mi ni. Ngbà tí ó ṣe pé mi lẹ́ẹ̀kan yẹn, ó ní kí fún ẹ. Gbogbo tí owó mọ́tò wọ nìkan ló ní o.
Owó mọ́tò.
Báyìí owó ní orí ẹ̀ ní kọrí sọ bá mi. Kó tó wá lọ, mo gbọ́ gbogbo ohun tó bá ń fẹ́ lé ayé yìí, kò ṣáà máa sọ. Ó ti wọlé owó, ó wọlé ọ̀la, ó wọlé ìfọ̀kànbalẹ̀. Àwọn kan wà o tó jẹ́ pé wọ́n ní òkèlè gbígbẹ ó sàn ju ilé tó kún fún wàrà àti fàdákà. Ilé tiwa wá ń ṣe bẹ́ẹ̀ o. Ilé tiwa kún fún wàrà, ó kún fún ọlá, ó tún wá sàn ju òkèlè gbígbẹ lọ. Ṣé ti gbọ́? Nítorí máa ṣe sí ni pé tá a bá ti tó gbà tó bá ṣe tán tó ń lọ, ó máa fún mi nọ́mbẹ̀. Tá a bá wọlé ṣe tọ́lẹ̀ bá ní kí ni mo fẹ́ sọ? Sọ pé mo sọ pé ojú ọmọ ọ̀rẹ́ mi kan, bóyá màmá ẹ̀ lórí àmọ́ mi fẹ́ máa bèbè láàárín Ó ti kí wọ́n á ń ṣe ọ̀rẹ́ wọn tọ́rù mi.
Okay, ma. Mo ti gbọ́, màmá fún yín tó lọ mà.
Ó yá, ọmọ dáadáa.
Déolú, ìwọ ni mo ń bá sọ̀rọ̀ náà.
Kí ló fẹ́ kí n sọ náà? Ṣé mo máa lówó lọ́wọ́ máa parọ́ fún ẹ pé mi ò ní ni? Níjọ́ wo ni mo ṣe irú ẹ̀ fún ẹ? Ṣe sùúrù fún mi náà. Understand me.
Ó dàbí pé o understand nǹkan tẹ́mi náà sọ. Wípé owó ilé mi ti due. You understand? Mi dẹ̀ fẹ́ kí landlord wa kó lé mi jáde. Ṣé o fẹ́ kán dẹrù wá síta ni? Ìyẹn dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Owó aṣọ ẹbí tí mo sọ pé mo fẹ́ rà ó fún mi. Ṣé mo fẹ́ dá yàtọ̀ láàárín àwọn ẹgbẹ́ mi ni?
Àdùnní, jọ torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ ẹ́. Ẹ̀kọ̀ọ̀kan báyìí òun là ń yọ sẹ̀lẹ́kù. Èèyàn dẹ̀ kí n kánjú tu lọ́rán. Ẹyọ kọ̀ọ̀kan báyìí ni màá ṣe. Bí mo ṣe wà yìí, bí mo ṣe máa fún ẹ lówó tó máa fi sort out owó ilé ẹ̀, òun ló jẹ́ priority. Aṣọ ẹbí tó ń sọ yẹn kò important. Nínú kó dá yàtọ̀ láàárín ẹgbẹ́ àti kí láńlọ́ọ̀dù da ìwọ àtàbúrò ẹ̀ síta, èwo ló pè? Jọ jẹ́ kí n ronú àti sort out ọ̀rọ̀ lé yẹn náà first. Owó ilé yẹn ò easy now.
Òótọ́ ni mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi o. Àmọ́ fẹ́ kó mọ̀ wípé ìfẹ́ tí ò sówó ń bẹ̀ kò ń ṣèfẹ́ o.
Jọ torí Ọlọ́run, ibo ló fẹ́ fi ìfẹ́ Ẹlẹ́yẹlé sí? Níjọ́ tó wà àjọjẹ, tí ò bá tún sí àjọwà náà ni.
Èmi náà dẹ̀ fẹ́ kó mọ̀ pé ìrètí pípẹ́ ó máa ń ṣàárẹ̀ sọ́kàn ni o.
Kọ́kàn fún rẹ̀ ní brain kó má jẹ́ kó ṣàárẹ̀ tí ò bá ti sí.
Kí ló nílẹ̀?
Gba kitchen lọ.
Kò sí irú kán láwùjọ òkúta, kò sí irú iyọ̀ láwùjọ yẹ̀pẹ̀. Irú obìnrin títí ẹ̀ ó ṣọ̀wọ́n. Àdùnní, you are so beautiful. Ó lẹ́wà láàárín àwọn obìnrin, ó rẹwà. Àdùnní, mo fẹ́ fi ẹ́ ṣaya. I want to marry you.
Ẹ fẹ́ mi ṣaya?
Bẹ́ẹ̀ni.
Just like that. Aya lẹ pè bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ fi lálẹ́ lálẹ́ gàdá. Ẹ fẹ́ fi mí ṣe aya.
Wò ó, Àdùnní, má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀. Má fòyà. Ṣoré mi tó ń wò yìí, Ọlọ́run kẹ́ mi. Owó wà ńlẹ̀, ilé lọ ṣùà. Ọlọ́run dá mi lọ́lá ni, kì í ṣe látọ̀dọ̀ ènìyàn. Owó wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, mo tẹ́rù ẹ gbé.
Dr. Williams, Dr. Williams, Dr. Williams, ẹ má tàn mí o. I beg you in the name of God. Ẹ yọ ẹ̀tàn kúrò nínú nǹkan tó wà lẹ́yìn. Because lẹ́yìn Ọlọ́run tó dúró ti èmi pẹ̀lú àbúrò mi, kò sẹ́ni kankan tàrí o. So mi ò fẹ́ k'anybody tàn mí, èmi náà tiẹ̀ lè gbà kí n dúró kí nǹkan kan tàn mí. I am not a baby. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I'm begging you.
Èmi, ẹ̀tàn. Ah. Wò ó, mo kúrò lọ́mọ àgbékọ́rùn lọ sóko. Mo dára mi lójú ni. Oore tọ́lọ́run ṣe fún mi kò tí ì dé ìdajì. Mo sọ fún ẹ, mo lówó wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Ọlọ́run ló fi dá mi lọ́lá. Wò ó, mímì kan ò lè mì ẹ́. Ìyà kan ò lè ta lé ẹ. Mo ṣetán láti gbẹ́rù ẹ. Mẹ́nu kúrò ní gbogbo ẹ̀tàn yẹn o. Èmi nífẹ̀ẹ́.
Dr. Williams, ẹ jẹ́ ṣú ọ̀pọ̀ tẹ̀ ń sọ yìí. Ẹ má tàn mí o, mi ń ṣe èèyàn tẹ́lẹ̀ tàn rárá o.
Àdùnní, mi ń ṣọmọdé. Mo mọ nǹkan tí mo fẹ́, mo dẹ̀ mọ nǹkan tí mò ń wá. Ṣo fẹ́ gbọ́? Sórí, mo ti bá Ọlọ́run dá májẹ̀mú wípé lẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ sí ìyàwó mi, mi ò ní fẹ́ obìnrin mi mọ́.
Ṣùgbọ́n rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Kété tí mo rí ẹ, mo rí ẹwà ìyàwó mi lára ẹ. Mo rí nǹkan tí máa ń rí lára ìyàwó mi, mo rí lára ẹ. Wò ó, á jẹ́ pé èmi ni Ọlọ́run rán sí yín. Mi ò tó ẹ́ o. I love you.
For real?
For real. Mo mọ nǹkan tí mò ń sọ.
No, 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 no. Let's be serious, Dr. Williams.
But nǹkan kan wà ní o. Àdúgbò tó ń gbé yìí, ó kù díẹ̀ káàtó. Because kí n tó dé síbí yìí, gbogbo bí rough and the environment is so bad. I need láti change.
Ibi tó bá dá mi sínú ló sọ pé à ń gbé sí àwa ń gbé lẹ́lẹ̀.
Oh yes, but màá ní láti move you out from this environment.
You're not kidding me. Are you kidding me?
Mo gbọ́dọ̀ gbé yín lọ síbi tí irú àwọn ọlọ́lá bíi tiwa báyìí tó ń gbé.
Are you for real?
Yeah, for real.
Ṣé kí n máa gba bòmí fún wa?
Ó ti bẹ̀rẹ̀ nìyẹn. N gbọ́dọ̀ gbé yín kúrò níbí kí n gbé yín lọ síbi tọ́wọ́n ọlọ́lá bíi tèmi báyìí wà. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn gidi, àwọn èèyàn dáadáa tọ́lọ́run dá dáadáa, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bá wọn gbé.
Oh, doctor.
Eh? Àdùnní Àdé.
Yes, doctor.
Ṣé ti rí àwọn ẹwà tí mò ń sọ?
Ẹ ṣé. Oh, I'm so excited.
You are so beautiful.
Thank you, doctor.
Ọ̀rẹ́ mi, wo àwọn new gold ti wà, àwọn new arrivals, as in àwọn hot new arrivals.
Wow.
Mi kò fẹ́ gbé jáde wá ni. Yes, meanwhile, price ẹ̀ yàtọ̀ sí ti last one tí mo tà yẹn, torí mo mọ̀ pé ò ní rà. Eléyìí 200,000 ni.
Mo ní láti rí wọn náà, bóyá mo rà àwọn tí mo fẹ́ ń bẹ̀, but babe, 200K is too much.
200,000 wọn tí wọ́n lẹ̀ lẹ́ẹ̀mbẹ́ yẹn tí mo sọ fún pé 200,000 ní gold yẹn, méjì ló rà, 400K ẹsẹ̀kẹsẹ̀ ló fún mi lówó ni wọ́n wá ń complain pé owó yẹn ti pọ̀ jù.
Báwo ló máa ń ṣe báyìí? Ó lè má fi tiwa wé mi náà. Tiwa náwó lọ́wọ́ náà. Ẹ ṣe fẹ́ kí n máa feel bad nísìnyí pé mi ò náwó lọ́wọ́ tó yín?
No now, because ara nǹkan tá à ń sọ fún ẹ náà nìyẹn. Ẹ ara nǹkan tá à ń sọ fún ẹ ní pé kó wake up, kó jára ẹ. Ìjọba ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Yes, ó ní láti jára ẹ, kó mingle má wà á tó yẹ pé tá bá ti sọ pé a fẹ́ ṣe nǹkan 200, wọ́n gan máa ṣe 300 ni.
Ṣorí, má jẹ́ kí n bu ẹnu fún ẹ mọ́. Ó ti sú mi. Ó ti sú mi. Kí n má lè bẹ́gbẹ́ pé ó ti sú mi. Mo máa dúró the end of the month kí boyfriend mi gbowó oṣù kó tó fún mi ní ìwọ̀nba change tó ń fún mi. I'm tired of this salary of a thing.
Now you're talking.
Ah, ó ti sú mi, mi lè ṣe nǹkan kan tó mi lè tó ẹgbẹ́ mi ò lè ṣe nǹkan táwọn ẹgbẹ́ mi ṣe níta. I'm not happy at all. Máa wo náà o, iṣẹ́ rẹ̀ ó rò pé gbogbo nǹkan tẹ̀ ẹ́ rà yẹn, gbogbo iPhone 10, iPhone 1 million tẹ̀ ẹ́ rà, ó rò pé mi náà fẹ́ rà ni. Mo fẹ́ rà náà, but ìgbà tí ó sọ lọ́wọ́ mi kọ́. Ah.
Ìwọ náà ṣe ń sọ̀rọ̀ nìyẹn, ó ṣe ń sọ̀rọ̀ nìyẹn náà tó dẹ̀ ti ready sí tó fẹ́ belong, a máa mú erin gbogbo àwọn òrìn yẹn tó pé wọ́n gan máa wà òkè bí àwa báyìí.
Ìgbà ló máa gbé gold náà wá fún wa fún wọn mi.
Ẹ tó bá ti lọ fẹ́ rà, tí bá ti kúrò mi, àlejò máa lọ.
Bọ́ mi ò ní sanwó lẹ́ẹ̀kan o.
Ìgbà mélòó ló wá fẹ́ san?
Ẹ̀ẹ̀mejì. Mo má fi mi wí ẹ̀ náà.
Ayé mi, ìwọ ọmọbìnrin, ó fẹ́ sọ 200,000 lẹ́ẹ̀mejì.
Sister mi, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ bá yín sọ yìí, mi ò ní fẹ́ kó bọ́ sápò bínú yín.
Ó ti dé o.
Tí ojú bá ń yọ ìpín, á yọ báyìí, á fi hàn ojú kó lè mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Aṣọ tó kángun sí eégún, òun ni wọ́n ń pè ní jẹ̀pẹ̀. Sister mi, èmi ni mo kángun sí yín. Bọ̀dá Olúmídé pè mí, wọ́n fi ẹjọ́ yín sùn mí. Ní ìtí mo dẹ̀ mọ̀ ń pé lábẹ́ bó tilẹ̀ wù kó mọ, Bọ̀dá Olúmídé ò lè ever jẹ̀bi yín. Now I'm not asking you to tell me the part of your own story. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni pé go and apologize to him.
Apologize? Ah. Èmi pẹ̀lú Olúmídé àjà náà. Misunderstanding lásán òun lákan ni. Ṣó ti rí gbogbo ogun management báyìí, èmi ò fẹ́ mọ́ láyé mi. Mo dẹ̀ ti rí pé ara ẹ̀ ó kò tọrọ. So kí ló fẹ́ kí n ṣe?
Inú ẹ̀gbọ́n nǹkan tó ń tẹnu yín bọ́ta. Ṣé ọ̀rọ̀ lè ń sọ yìí àbí ìsọlẹ́nu?
Ẹ sọ fún ọkọ àfẹ́sọ́nà yín pé ogun management sú yín. What is that supposed to mean?
Don't worry there, don't worry. Èmi ni mo sọ pé ó ń mí. Àmọ́ bó ṣe wá ń mú ẹjọ́ mi tó ń gbé káàkiri ìgboro yìí, mo lè sọ pé mi ò ṣe mọ́, kó ní kálukú máa bá ti ṣe ẹ lọ. Ṣé o ti rí? Jẹ́ kí n sọ fún ẹ, Ọlọ́run ṣògo lèmi wá bí mo ṣe wà. Mo ti kúrò ní Sùúrùlérè tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
You're supposed to stand by him through thick and thin. Ìwọ́n sọ fọ́kọ yín pé ogun management ti sú yín. This is not fair o. And mò ń bá yín sọ́nsìn kẹ́ lè gbọ́. Kó má lọ di pé ẹ máa gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ.
Tí can waiting. Wàá wà okay. Ó dàbí pé ẹ̀jẹ̀ tún máa pọ̀ jù fún mi.
Sister Adunni.
Àní mo ti gbọ́ nǹkan tó sọ.
Sister mi, mo máa sọ fún yín, this thing will not suit you. She always want to please herself. Wọ́n ń gbọ́ téèyàn mọ́ tiwọn. Ah, ilé mo ló bá mi lọ.
Àdùnní, sórí mo wo nǹkan kan tí mo lè ṣe fún ẹ tó máa blow mind ẹ off. I mean wípé kí n ṣe nǹkan tó jẹ́ pé ẹ tí n bá ṣe, wàá really appreciate ẹ, wàá á tún jẹ́ kó like mi ẹ mọ̀. But ó máa ń ṣe àwọn nǹkan kan tó máa ń dùn mí lọ́kàn. Tó bá wò ó dáadáa, tèmi pẹ̀lú ẹ ti wá sí ilẹ̀ ti ta sí, and kí wàá ní ká ti gbọ́ wípé láti ìgbà tá a ti wà yẹn, èmi àti ẹ àti get down, as in kéèyàn get down gangan gangan.
Mi ò understand nǹkan tó ń sọ. I mean, kí ló ń try láti sọ?
Okay, nǹkan tí mò ń sọ in essence ni pé àti ṣe wọléwọ̀de wọléwọ̀de. I mean wípé kí n mọ̀ ẹ́ kó mọ̀ mi, kí n rínú ẹ kó rínú mi. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ láàárín àwa méjèèjì. Kí ni ẹ dẹ̀ máa ó máa ń dùn mí lọ́kàn because ẹ máa ń wò pé ah, tó bá jẹ́ ti ìfẹ́ ni, mo ti fìfẹ́ wọ̀n ẹ́ and mo ti show ẹ̀, mo ti jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gangan gangan ni. Kí wá ló dé ibi tí Ọlọ́run tọ́jú ẹwà ẹ sí? Kí ló dé tí ò lè jẹ́ ń débẹ̀? Kí ni ẹ máa ń dùn mí gan ni o, because I mean, kí ló dé tó ń gbára sá? Several times ó ti rí mi tí mo bọ́ ṣọlẹ̀, àbórí kúrú náà lára mi ni. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó yẹ kí èmi náà, I mean, bó tẹ̀ ju kó tẹ̀ wó ṣe fún mi. Ṣé you understand?
You have to go straight to the point. Mi ò understand nǹkan tí mo fẹ́ láti sọ fún mi.
Point yẹn náà ni pé ká, I mean, ká wọlé wọ̀de wọlé wọ̀de. I mean.
Ṣòro ẹ̀yin ọkùnrin, ká múrò yín báyìí ká jù sẹ́gbẹ̀ẹ́ kan ni. Tẹ̀yin ọkùnrin bá ń wá nǹkan, kò sí nǹkan tẹ́ ẹ lè sọ. Ẹ fẹnu sọ 20, ẹ fẹnu sọ 40, kò sí nǹkan tẹ́ ẹ máa sọ pé ẹ ní lè ṣe. Àmọ́ tẹ́ bá wá rí nǹkan náà tán, ẹ bẹ̀rẹ̀ sí ní misbehave. Torí ẹ bá gbégbá, kò ní mọ̀ gbégbá yẹn, tó bá gbà kò ní mọ̀ gbé. I mean, èmi ò, I'm not in for that.
Àdùnní, Àdùnní Àdè, èmi Àlàó mà ní mo wà wájú ẹ̀. Mi ṣe wà yìí, irọ́ ni mo yé tì jù. Àwọn ọkùnrin ló sọ, àwọn ọkùnrin ló pé èmi Àlàó lèmi ń jẹ́. Irọ́ kí ni fẹ́ fi irọ́ ṣe? Wò ó rè ẹ̀ẹ̀mẹ́ta ní, ṣé kí n ṣe kẹta?
Hey, it's okay.
Ah, ah, kò sí nǹkan tí fẹ́ fi irọ́ ṣe. Wò ó, mi ò fẹ́ kó gbégbá pàápàá, má gbégbá. Gbogbo nǹkan tó bá gbé, déédéé ara mi ló ṣe.
Are you sure, doctor?
I'm very sure. Fà mí nírùngbọ̀n kó fà mí rúmú, mo fara mọ́. Jẹ́ ń débẹ̀, jẹ́ ń débẹ̀. Ẹ́ ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Gbogbo nǹkan ni màá ṣe fún ẹ. Gbogbo nǹkan ni màá ṣe fún ẹ. Mo like ẹ, mo fẹ́ràn ẹ ni. Tó bá jẹ́ pé o ní Bible àbí Quran, kó gbé wá. Mo ready láti búra.
Kò lè tó yẹn. Nǹkan tí mi fẹ́ jẹ́ kó ṣe fún mi, that I'll be sure of what you're saying now. Òun ni wípé wàá fẹ́ mi gẹ́gẹ́ bí ìyàwó. And hold on, ìyàwó lásán kọ́ o. Ìyàwó níṣu lọ́kà tó máa mọ gbogbo ẹbí mi, tá máa ṣe wedding, tí everybody máa mọ̀ pé yes, èmi ni ìyàwó ẹ̀. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Wò ó, nǹkan tó kéré jù láti ṣe fún mi nìyẹn. Tó bá jẹ́ pé ìyẹn ló ń ṣe Ló ń dínà ibi tó yẹ kí n dé, mo ready láti ṣe. Bó o sọ pàápàá máa ṣe fún ẹ. Ṣé bí kí n ti ṣe wedding ni? Wò ó, mi ò kàn fẹ́ kó jẹ́ aláriwo ni. Nítorí pé mi ò ń ṣọmọdé. Tó bá jóbìnrin ni mí ni, adélébọ̀ ni mí.
Ìwọ wá jẹ́ obìnrin nígbà tó ń pẹ̀rẹ̀ ládélébọ̀, ṣojú obìnrin ni.
Àwọn náà ni mo ń sọ. Mo ní tó bá jóbìnrin ni mí, adélébọ̀ ni mí ní èjì tí mo wà yìí. So mi ò fẹ́ ká elaborate ẹ̀.
Ìṣòro, mi ò lè ṣe nǹkan káwọn ọ̀rẹ́ mi máa mọ̀, káwọn ẹbí mi máa mọ̀ wípé mo ti marry, mo ti wà nílé ọkọ. Of course na they have to know. Ṣé mo fẹ́ ṣé mi pé àárín mi pẹ̀lú ẹnìkan ló fẹ́ wà ní tó bá ní ká ṣe ń bò kẹlẹ̀ káwọn èèyàn máa mọ̀? Kò possible now.
Àdùnní, pé àwọn ọ̀rẹ́ wa, ó ti yẹ pé àwọn family wa, a ṣe ní hall, a lè ṣe nu sitting room wa bí, àbí ká ṣe nu compound. It's okay by me. Ẹ ṣé tí bá ti ṣe, I get down kankan kankan.
Wọ́n ṣáà ṣe nǹkan tó promise mi tó fẹ́ ṣe ni.
Bó ṣe máa ń sún mi síwájú ní Àdùnní.
A ní kó ṣe nǹkan tó yẹ kó ṣe.
Ìjọ wo ni fẹ́ délẹ̀ lérí?
First and foremost, mo kọ́kọ́ expect pé o ò ní jẹ́ kí n wọlé, pé wà ní kí n dúró síta bí báyìí. Then secondly, Àdùnní, kí ni mo ṣe fún ẹ? Tí n bá ṣe ẹ, ó yẹ kó pè mí kó sọ fún mi ni. Àdùnní, èmi ló di ẹni tó tẹ̀ fẹ́ gbọ́rọ̀ ẹ̀ mọ́. I mean, mo fẹ́ kó rántí àwọn nǹkan kan. Rántí àwọn ọ̀rọ̀ tá a jọ sọ. Rántí ìfẹ́ tí a jọ share. I mean, and I want you to believe something. Kò sí nǹkan kan tí mo ní sí ẹ ju true love lọ. Please, I beg you in the name of God. Tó bá fẹ́ káyé mi bàjẹ́, jọ̀ọ́ torí Ọlọ́run má fi mí sílẹ̀. Jọ̀ọ́.
Olúmídé ò kí ń gbọ́rọ̀. Mo sọ fún ẹ wípé mo ti wà engaged. Abba, is that too much for you to understand? Please, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run ni. Ọlọ́run á ṣe ìyàwó títí ẹ fún ẹ. Just move on with your life.
I know you are joking. O lè wà engaged. Anybody bá máa engage ẹ, èmi ni. And I know it. You know, nǹkan tí bá ṣe é fún ẹ tó bá bí ẹnu ni kò jẹ́ kí n mọ̀. Please, come on, má sọ yẹn fún mi. Má sọ yẹn fún mi. Ìfẹ́ tí mo ní sí ẹ ju gbogbo eléyìí lọ.
Ìgbà mélòó? Ìgbà mélòó gan ni ajá tó máa fi gbé egun? Ìgbà mélòó ni?
Please, I understand you, okay? But sori, mo mọ̀ pé possible kí n ti ṣe kó má fẹ́ sọ fún mi. Gbogbo nǹkan tó bá wù kí n ṣe, jọ̀ọ́ dáríjì mi. See, truly I love you. I swear to God, I love you. Trust me.
Ó dàbí pé ò ní ọ̀rọ̀ gbọ́. O ò ní ọ̀rọ̀ gbọ́. Please stop disturbing me. Good day.
Àdùnní kọ́.
Ah, doctor, mo ní mú àwọn sample ilé wa fún yẹn ni kẹwò ilé ìwé grandma máa like ẹ̀.
Oh, wow. Baby, this is so beautiful.
Ẹ like ẹ?
Ah, mo like it gan. And I'm sure pé mommy no ma like it.
Sure, mo mọ̀ pé máa like ẹ.
Ẹ̀yin obìnrin pẹ̀lú flower flower.
Àbí?
Kò tí wà flashy jù báyìí.
I don't think so. Of course, of course. Ah, mommy ma like it. Ó mọ̀ ó gbọ́ pọ́n tó stones tó gbẹ sí yẹn.
Ṣé stone lélẹ̀? Kò dẹ̀ ní gún wọn.
Gún wọn bá wọ́. Baby. Ó máa ra tètè mi náà fún mi.
Grandma náà pè ó. Àbí ta lẹ mú wá fún?
Àwọn náà lè ra ó kúnlẹ̀. Ah.
Eh, mommy náà mo wá fún accepted, but baby, tèmi náà bá nílé náà kò pọ̀ jù náà. Eh.
Ó ti bẹ̀rẹ̀. Òjòwú.
Mi ìjọ kankan náà.
Òjòwú.
Ṣé crime?
Obìnrin tí ò jowú, ọkọ kì í dùn.
Mi ò jowú kankan, mo kàn like ẹ ni, I just want it.
Ṣé wàá ti sọ pé o like ẹ?
Yeah, baby.
Ó bẹ̀rẹ̀ bribing àbí? Ó bẹ̀rẹ̀ bribing.
Tí mo bá bribe, ta ló fẹ́ bribe ẹ?
Ok, kò tẹ̀ sí nǹkan tí mi ò lè rà fún ìyàwó mi.
Thank you, baby.
Madam, ẹ mú bí oríṣi mẹ́ta wá.
Okay.
Ẹ bóyá ká tún ẹ wọ̀ tẹ́ bá mú bóyá bíi mẹ́ta sí wa, a lè choose out of it, a lè mọ èyí tí a
Mẹ́ta.
Kò sí iye bundle tẹ̀fẹ́ tí ó sì. Gbogbo ló kún store. But doctor, ṣé tí mi yọ owó yín?
Ẹ̀yin àtowó yìí ni.
Ah, èló wa ni chicken change 450 ní.
Nǹkan kékeré.
Yes.
450.
Ah.
Ẹ wo wọn jù, ẹ má kọ́kọ́ mi fún mi.
Ọbẹ̀ tó dùn ni. Owó ló pa.
Mo lè ra orí èèyàn fún.
Ah ah.
Èmi tí mo nífẹ̀ẹ́ dé.
That's my baby. Ẹ ṣé jàre. So I'm expecting. No problem.
Madam, ẹ tẹ́ ń jẹ́ ká ná aṣọ yìí, iye tẹ́ bá pè fún wa náà la kàn ń gbà mọ́ra bẹ́ẹ̀.
Ah, doctor, àwa náà kọ́, dọ́là ti rise, iye tá a fi ń kágò ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ah.
Ẹ like owó.
Àbí business woman ni wọ́n. All right, ma. Take care of you, baby. Mo pẹ́ lẹ́sẹ̀ fún ìgbà yẹn.
Ọ̀fọ̀ ẹ̀bọ̀ ìyá yìí ń ṣàlè wa. Ó ń ṣàlè wa.
Ẹni tó ń ṣe wàhálà tó yẹn, ọ̀pọ̀ àwọn náà bó jẹ́ tọ́rọ́ kọ́bọ̀ náà rí bẹ́ẹ̀, wọ́n náà fi wọ́n fi manage ara wọn.
Ṣé b'Àdùnní ṣe máa fi mí sílẹ̀ tó máa lọ rí? Nítorí owó, ó dẹ̀ bẹ́ẹ̀ lómi lọ. Kò sí gbogbo ohun tí mo ní pátá ni mo fi ń tádùnní lọ́rùn. Ah, Àdùnní ń sọ fún mi pé òun ò sí ní Sùúrùlérè. Ah, ọ̀gá, wọ́n ti jẹ́ kó yé mi pé tóbìnrin kan bá kọ̀yàn, èmi lèèyàn ń fẹ́. Alátiṣe mi á má ti ṣe ara ẹ̀.
Sister mi, ṣé ẹ̀ ń sùn ni? Sister mi, ṣé mo pé iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ? Ìjàpá, ìrèrè àti yánníbo. But láàárín èmi àti yín, we are just two o. Are you really sure you want to spend the rest of your life with Dr. Williams?
Irú question wo ló béèrè yẹn? Of course I really want to. Ah, ṣe bọ́kọ mi ni.
Mo gbọ́ títí yín. But remember, a kì í kẹsẹ̀ bodò tán ká tún wá máa kígbe òtútù o. And this marriage of a thing is a life contract. If you are in, you're in. So please, ẹ̀gbọ́n mi, ẹ ronú sí dáadáa o.
Tolani, are you really concluding for me? I mean, just like that.
No.
I want to sleep. Iṣẹ́ ọkùnrin tí ń kùn mí. In fact, bí mo ṣe dé ẹ lóhùn yìí gan, tagbára tagbára ni mo fi ń sọ. Shut that door for me. Good night.
Sister Adunni, I just want to be sure you're not making this wrong decision under the influence of you want to live a large life. As well. Good night. Sister mi, when you go into Maria is so lovely.
Of course. Ó máa wà lovely now. Ó mi èèyàn tó rà ní. Williams ló rà. Williams mú fashion gan. Ó lójú aṣọ. And at the same time, èèyàn tó ti gbé abroad for that long. Ah, kò wá ní mọ̀ nǹkan tó dáa. In fact, ìgbà tẹ́mi gan rí, mo ní, "Wow, this is so lovely."
Come to think of it, ọbẹ̀ tó dùn, owó ló pa now.
Of course.
I'm just trying to be happy torí mo mọ̀ pé inú yín dùn. You know what I mean?
Thank you so much. I'm happy that you're happy for me. And at the same time, èmi náà fẹ́ wà happy fún ẹ sometime soon. I mean, mo gbàládùra ni wípé kí Ọlọ́run kó bá mi fún ẹ lọ́kọ. Ọkọ tó máa tọ́jú ẹ, tó máa dàbí ti Williams. Òun ni mo fẹ́ k'Ọlọ́run bá mi ṣe fún ẹ. And God will do it.
Àmín. Ọlọ́run á ṣe ọkọ tèmi fún mi. Bóyá kẹ́ mọ̀ pé àti kékeré mi ò ti like kí wọ́n máa fọlá èèyàn kan tọrẹ fún mi. I don't like it. So a man that will be better half of me, Ọlọ́run máa ṣe fún mi. And I hope you'll be happy in this your upcoming marriage. You'll be happy.
We are saying the same thing. I just want you to be happy. Ọlọ́run máa dẹ̀dọ̀ ẹ nínú lágbára Ọlọ́run.
Thank you, sis. You're the best in the world.
I can't wait for your date too.
No, sister mi, is mo bá yín ṣeré tó.
Níbo ló ń lọ? Madam, ó yá, ẹ jókòó.
Oh, sister mi, I need to go home.
You don't know how bored bí mo ṣe máa ń wà bí by all alone, èmi àti Williams àti mummy ẹ̀. In fact, mummy bá ti lọ sí shop báyìí, ìgbà yẹn ló máa ń worst jù.
Ó máa ń sú mi now, please. Kí ló fẹ́ lọ ṣe? Dúró tì mí now.
Auntie Adunni, you need to get used to it. Come see if it's my dear ọkọ àti ìyàwó, very soon you will be addressed as Mrs. Williams. So get used to it.
I know, but before then, àjọ máa wà níbí báyìí ni.
Sam. Hello? Níbo lẹ wà náà? Àwọn èèyàn tí wọ́n tán dúró dè yín. Ẹ ti sá lọ. Ẹ ti sá lọ àbí kí lẹ sọ? Sister mi, ẹ lè sá lọ o. Àwọn èrò ló pọ̀ níta tó ń dúró dè yín. Irú sísá lọ wo nílé? Níbo lẹ wà? You can't do this today, please. Sister mi, má fàwàdà ṣe yẹ̀yẹ́. I should deal with what? Sister mi, ẹ lè sá lọ. Ẹ lè sá lọ, àwọn èèyàn wà ń tà ẹ.
Ẹ bẹ̀rẹ̀ ọkọ̀ ìgbà sí mi létí, olùkọ́ ta sí mi létí níta lọ ẹ bọ́ ta ló sá lọ.
Mo wọlé mọ́.
Ẹ̀gbọ́n rẹ̀ ta ló wọ̀?
Ìyá mi dà.
Fún mi lọ jáde lóhùn tí mo gbé.
Kí ló ṣe é ní ọjọ́ ayọ̀?
Ẹ kí ni kaba wá níbẹ̀? Ṣó wọ tọ́lẹ̀tì ni?
Ó dàbẹ̀ ẹ bá wọn tọ́lẹ̀tì.
Mama.
Ẹ́ màámi. Kò síbẹ̀ ni.
Wọ́n bá wọn jẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o.
Mama, ẹ àwọn àlejò ń dúró dè wá ń tà. Ìyàwó dáa kó jáde ká lọ ṣèyàwó.
Wọ́n tẹ̀ kún tẹ̀yẹ kó tẹ̀ ti ṣe tán.
Tí ẹ tẹ́ ṣe gbọ́dọ̀ fi ta ìyẹn lẹ̀.
Màmá, ìyàwó gbogbo ni mo ní kó jáde. Kó jáde síta. Káwọn ṣe fẹ́ ṣe kí gbogbo ẹ̀ máa lọ́lé wọn.
Báyìí la ṣe ní ẹnì èèwọ̀ bòmíì. Àìtẹ́mu kọ́kọ́ jẹun lèmi kan ń ṣe. Tán bá jẹun tán bá yó. Làwọn àmúyàwó jáde. Nígbà yẹn náà máa rí ojú ráyè pápá fi wo ìyàwó dáadáa. Wọn ló kunú la fi ń gbé tilẹ̀. Bóyá ìta ẹ lọ ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe.
Mo ń gbọ́ kọ́tẹ́ ìtò màmá.
Tó gbogbo tó àgbà pátápátá. Àwọn ìgbọ̀n tó àgbà yìí bó ṣe máa jẹun tí wọ́n máa mú ọ̀fẹ́ ìlú gbogbo ẹ̀mí lọ́wọ́.
Ó yé mi màmá. Ṣé tó bá jẹun tán, ṣé oúnjẹ tàbí àwọn làwọn ṣe?
Lẹ́yìn tó ṣe yẹn tán, ìyàwó máa jáde síta.
Mama, kò sí ìyàwó nínú bedroom.
Ooo, kí ló dé? Ṣe bẹ́ẹ̀ ni mo pè é lóde?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní òde yẹn kẹgbà.
Màámi.
Ó ní kẹ́ máa lọ àwọn tiẹ̀ bóyá títa. Ìta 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 ìta.
Màmá, ẹ ṣe
Àwọn kò gbọ́dọ̀ bínú lọ pé àwọn ò jẹun àbí wọn.
Wọn lè bínú màmá, kó jáde ní kókó.
Àbí?
Láti àwọn ọmọ ẹ̀ wọ́n kò sí wọn dúró tó fẹ́ ṣe wedding.
Ẹ bọ́ síta, ṣé babaláwo ní fẹ́ lò ìyàwó ni àbí ìyàwó bọ̀?
Màámi, I don't seem to understand. Níbo ni ìyá mi wà? Níbo ni ìyàwó mi wà?
Máa wo tiẹ̀, wọ́n ní ìyàwó ti sá lọ. Àbọ̀yàwó tiẹ̀ ò sá lọ o, èmi ò níyàwó tó ń sá lọ, wọ́n fọkàn ẹ̀ balẹ̀.
Ó ní òjì.
Ó ló sá lọ, ó fẹ́ dójú tì mí. Ó ló dójú tì mí.
Ọgbọ́n bolúwa.
Kò sá lọ. Bóyá mẹ́jọ bẹ̀rẹ̀ kó gbé kaba kó wọ̀. Ẹ wò ṣàṣeyẹ bóyá gbé kaba kó wọ̀.
Irọ́ o, kaba jẹ́ àmì yẹn o.
Mo ní kó fọkàn ẹ balẹ̀. Ó máa tó yí ẹgbẹ́ máa ṣàlàyé fún ẹ. Kò ṣàfọkàn ẹ balẹ̀. Ṣe bẹ́ẹ̀ mi.
Mọ́mí, mi ò lè wọ́ kábọ̀.
Mo ní kó wọ́ kaba.
Ẹ̀jẹ̀ ní kí n fi ilẹ̀ aṣọ ìyàwó mi lélẹ̀ yìí, ẹ̀jẹ̀ ní kò wọ̀.
Tí bá là ẹ nígbàjú, iná green àjáde, wàá rò pálàwò ló ń lagi lójú ẹ̀, wo lè wọ́ kaba. Bọ́ síbẹ̀ kó gbé mú kaba.
Òun ò wọ̀ màámi, wọ́n kí ló ṣẹlẹ̀? Ó lóun ò wọ̀, ó ṣe máa wọ̀.
Ṣé kò rẹ̀?
Mo gbé sísá dùn mí o. Màmá mi lè wọ́ kábọ̀, má jẹ́ wọ́ kábọ̀. Mo pọ̀.
Bá là ẹ gbàjú.
Náà green àjáde wá.
Màámi, I don't understand. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ah ah.
Ẹ rò pé gbọ́n lójú ara yín, ẹ̀yin elétekéte, ẹ rò pé smart, ẹ smart tó wà gbà bẹ́ẹ̀. Wò ó, bẹ́ẹ̀ ṣe ń wò mí ní ìrò pé mọ́nú ilé tẹ wọ̀, ẹ má gbólé tẹ wá. Ọmọ Èkó pàtàkì là wá. Tó bá ń gbọ́ Èkó for show, Lagos for action, àwa là ń jẹ́ bẹ́ẹ̀ ní gbogbo olùtẹ́ t'Olúwa dá sórílẹ̀-èdè. Kò sí ẹni tó lètè tó Èkó. So ẹ̀yin kẹ̀, ẹ̀ tọ́lọ́hún gbé sáré, ẹgbẹ̀rún Sàámú yín kò tọ́lúwa gbé sáré. Ẹ̀yin oníranù, ẹ rò pé lè dojú tì wá. Èyí wá ṣe ẹ wá jẹ ẹ fẹ́ gbogbo ìta pé ìgbé pé àwọn kábíyèsí, àwọn èèyàn ńláńláńláńlá. Ẹ̀ẹ́n, ó ti dá. Wá tẹ́tí ẹ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ó wá gbóhùn ẹnu mi, ohun tí mo wá fẹ́ bá ẹ sọ. Tó bá ti jí làárọ̀, sórí àti ibi tá a wà yìí títí dé kíṣìn gbígbà àti òkè gbígbà, wàá dẹ̀ mọ́ gbogbo lè pátá ní táìsì wa o, títí lókè o, wàá mọ̀ pé pátápátá. Máa sọ fún àwọn òsìkẹ́ nísìn pé kí wọ́n ṣíwọ́ ọṣẹ́ fún yín fúngbà díẹ̀ àti náà ọmọ ọ̀dọ̀ tuntun. Ṣé wàá rí ọjà tí ẹ̀gbọ́n ẹ̀ rà tí ò sanwó, ìwọ ló máa sanwó ẹ̀. Òtún ló ń ṣẹ̀wọ̀n rárẹ̀, ìwọ ló máa ṣẹ̀wọ̀n ẹ̀. Ṣẹ́gbà lóògùn rárẹ̀ ni nígbà táwa wà ní Ṣàngó Òde ìyá aláya òun kẹ òun àbáláwẹ̀. Tí bá wá pè ẹ́ lẹ́ẹ̀kan ṣoṣo, tó o bá dáhùn lẹ́ẹ̀mejìlá, wàá rí mi wò bí ìran. Ìgbà yẹn ló máa mọ̀ pé yes, àwọn màmá yìí wọ́n gbà lẹ́yọ. Ọkàn darúgbó ni o, èmi ò darúgbó ranu ó gbà bẹ́ẹ̀. Kó wá gbọ́ o, ó tún ku òfin kan fún ẹ. Mi ì gbọ́dọ̀ rí apẹ́tẹ́ ẹsẹ̀ kó jáde nínú ọgbà yìí. Kò sí àyè fún ẹ láti jáde lọ síbi kankan o. Ó gbà bẹ́ẹ̀. Ní ayé yín, ẹ lè dánrú ẹ̀ wò mọ́. Tẹ bá rẹ́ni tó fẹ́ dán wò, ẹ fi tí ń ṣàríkọ́gbọ́n, ẹ pọ́n ọ̀nù wọn. Àwọn ló ṣe olórí burúkú, àwọn máa kúṣẹ̀, àwọn ọmọ ránù jájàtì, àwọn elébi tá a fẹ́ yọ wọn kúrò nínú ẹrọ̀fọ̀. Jẹ́ kí pè é lóhùn kan kó má dáhùn bí ẹ̀mẹ́ẹ̀dógún. Àyè gba tápà ò kọ́lé ègúngún. Ẹ mà lẹ́kí ẹjọ́ kíkẹ́ ọ̀jẹ́ kankan fún nílé tó tún délé kó dùn mí kí ẹ̀gbọ́n tiẹ̀ tún ní lára ju wá sí. Ìwọ ń wo tẹlifíṣàn nínú pálọ̀ bàbá ẹ̀ àbí tìyá ẹ̀? Gbọ́dọ̀ kí ló ń ṣe náà gan-an lórí ìjókòó yìí?
Rárá mà, mo ti parí gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe. Mo máa ní pé kí n relax díẹ̀ ni mà.
O rò lọ́kàn ẹ̀ pé o ti parí ni àbí èmi lè mi sọ fún ẹ̀ pé o ti parí iṣẹ́?
Àwọn aṣọ tẹ́ kó lè pé kí n fọ̀, mo ti fọ̀, mo dẹ̀ ti mop everywhere, mo ti dáná náà.
Ó jọ torí tọlọ́run, mo fẹ́ sọ kankan fún ẹ. Tí n bá lajú mi báyìí, tí bá ń rí ẹ, kí n máa rí ẹ lẹ́nu iṣẹ́ ṣíṣe ni. Tó o bá rí tó o ti ṣe gbogbo iṣẹ́ ilé tán, o ò rí lọ sínú yàrá mi, ṣí wardrobe, mo lo aṣọ ẹ̀mí ò kó bẹ́ẹ̀ kó lọ fọ̀.
Mi gbọ́dọ̀ rí ẹ kó dúró láì ṣiṣẹ́. Ṣé wọ́n mọ̀ pé iṣẹ́ laago ń ṣekú ni? Tó bá tún kú náà, wọ́n á tún sáré gbé fún rìpíárà, á tún rìpíà, á tún bẹ̀rẹ̀ iṣẹ́. Kò sí ìsinmi fún ẹnu ilé yìí. Ṣé mo sọ fún ẹ lẹ́ẹ̀kún níjọ́ ẹ pé àwọn house girl mo ti dá wọn dúró, mo ti ná ọmọ ọ̀dọ̀ tuntun. Tó bá ti kú òǹbí sí, aṣọ tí mo wọ̀ dé yẹn kó lọ kó lọ fọ̀. Njó tẹ̀ ti jẹun? Ó gbọ́dọ̀ tí jẹun. Kó tó lè bá jẹun nínú ilé yìí, aago 4 àbí 5 o'clock pm nírọ̀lẹ́. Gbọ́nà. Aṣọ tó wọ̀ yìí máa fàáyín lé ní. Níbo ló ti rí?
Aṣọ mi.
Aṣọ ẹ ni. Mi gbọ́dọ̀ ra aṣọ tó fáyín báyìí lọ́rùn ẹ̀ mọ́. Ṣó sì kù lọ́wọ́ ẹ̀ ń lé? Lọ ṣá gbogbo ẹ̀jọ́ kó lọ kó sínú yàrá mi. Ń lọ dáná sun. Ìwọ wọ aṣọ tó fáyín. Ta ló bí ẹ? Ìwọ ọmọ tí wọ́n mú jáde nínú ẹ̀rọ. Onírànù. Lọ káṣọ yẹn o. Mo dọ̀wọ́ ẹ̀. Wọn aráàyè ṣe ń wèrò ọ̀run. Pé kíní tó bá jábọ́ tó bá fọ́, tí bátìrì ẹ bá fi lè kúrò lára ẹ̀ báyìí tó bọ́lẹ̀, wàhálà ló tún jẹ́ fún ẹ. Kókó sí lọ. Lọ́wọ́ ayédùn jẹ jìyà lọ lórí ibi. Àwọn eléyìí bad gan o. Tọ́lání, Tọ́lání, ẹ wá gbà mí bí ara ń orí ọrí ní Tọ́lá lóyìn súnmọ́ tó ń yarun bábà yìí tó ń ọrùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń ọrùn. Tọ́lání, Tọ́lání, wá aago tó jí, ó tiẹ̀ jí, ìwé mi wá jí ẹ. Mo kọjá ẹ kíra yín di kíkí mu, igi kan mo bá wálé ni. Ó sùn di yaago yìí. Mo kọjá ní gbogbo ibi tó yẹ kó ti ṣiṣẹ́. Mi ò rọ́wọ́ iṣẹ́ kankan bẹ́ẹ̀ títí dé pálọ̀. Kí ló fà á?
Ẹ má bínú mọ́. Mummy, mo pé tí má fẹ́ sùn yín lè máa tilẹ̀kùn mọ́ mi. Tí má dé máa bọ́ta inú lè máa wá ṣí mi lẹ̀. Má tí mo dé sí retí kí wá ṣí mi lẹ̀ tí mi ò rí má ní pé kí n nọra dín tó rẹ́ mi gan.
Sọ̀rọ̀ nìyẹn. Èmi ni mo tiẹ̀ mọ́ lé mi. Ṣé tó o bá gbá ilẹ̀kùn yìí, o ò lè gbá tẹ̀mẹ́ta kí tó jí? Àbí mélòó ni yàrá mi sí yàrá ẹ̀? Tó o bá kàn, yẹn jẹ́ já sí pé èmi ò tí ì jí. Ó dìgbà tí wọn náà bá jí. Ìyẹn jẹ́ wípé ẹrú fìrìjì olówó ẹ̀. Ó lè fìrìjì èmi kẹ̀. Yàláyà, ṣé mo ẹ̀rí ló máa fi? Kó dìde lẹ̀ kíákíá báyìí, kó lọ ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe nílé gẹ́gẹ́ bí ojúṣe ẹ̀. Tó bá wá ṣe tán, kó gba yàrá mi lọ. Ó kó àwọn aṣọ kan sórí bẹ́ẹ̀dì mi, kó lọ kó fọ̀, kó dẹ̀ tún gbogbo yàrá ṣe fún mi. Ó gbá àbó dáhùn. Kò dìde lẹ̀ gẹ́gẹ́. Mò ń bẹ̀ sọ̀rọ̀, ó tún ìdádúgbò bóra. Kí ló dé? Onírú ẹ̀dà bóra lé yín ni. Èmi ṣáínà lẹ̀ fi ń bóra. Ó yá ìta. Àwọn ọ̀dàlẹ̀ tí máa fojú ẹ̀ kan nínú ilé.
Má fi kàn. Wọ́n gbọ́n ò ní gbàgbé mi láyé. Níranù. Máa wago fún ẹ ní o. Máa wago fún ẹ láti fi parí gbogbo iṣẹ́ yẹn. Má kọjá bẹ́ẹ̀.
Who is it?
Olúmídé, beg in the name of God, would they dáríjì mí jọ̀ọ́.
Adunni?
Yes, you see, mo ti realize gbogbo mistakes mi and I'm ready to just forgive me. I beg of you. See, you know what? Bí mo ṣe wà yìí, I don't want anything again. Diamond ni o, gold ni o, anything whatsoever. I don't even want anything. You are all I want. Please.
But Adunni, I just don't understand.
There's no but here, please. In the name of God, I just love you. You are all I want. Please, baby.
It's okay. It's okay. It's okay. It's okay.
Olóòfẹ́ rí mi, ṣé kò sí?
Mi kò sí kankan mọ́. Mummy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìgbà tí ẹni kò dìde, àmọ́ nínú ìjìyà yẹn náà ní kúnlẹ̀ síbẹ̀. Ń gbọ́.
Mummy, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Lóòótọ́, mo mọ̀ pé ẹ̀gbọ́n mi jẹ̀bi, ìyẹn Sister Adunni. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ dẹ́kun ẹ̀yọ oró ìwà burúkú tí ẹ̀gbọ́n mi wù lára mi. Mummy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo mọ̀ pé gbogbo treatment ẹ̀ fún mi yìí kò wá látọkàn yín. I know. Mo mọ̀ pé èèyàn gidi ni yín, ìyá dáadáa ni yín. Àǹtí Àdùnní, kí n tó meet yín rárá, àǹtí Àdùnní ti máa ń sọ fún mi pé ìyá ọkọ àwọn ṣe gbá o, ó ṣàwò ní ti dáadáa. Mo mọ̀ pé nǹkan tó ṣe ló jẹ́ kí n máa wúrú wá sí mi. Bọ̀ mummy, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì mi. Mo dé ṣèlérí fún yín pé ibi tẹ́ bá fi ọwọ́ mi sí báyìí, ibẹ̀ lọ́wọ́ mi máa gbé. Mi ní kọjá àyè mi. Mi ò dẹ̀ ní sá lọ bí ẹ̀gbọ́n mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mummy.
Mo ṣe. Inú mi ti ẹ̀ dùn pé ó sọ pé ẹ̀gbọ́n ẹ̀ sọ fún mi pé èèyàn dáadáa ni mí. Èèyàn dáadáa ni mí. Ẹ̀yin lẹ tọ́ mi ń jà. Bí ká dá láyé yìí mi ìnága. Èèyàn dáadáa dẹ̀ ni mí, mo fọlọ́run búra. Èèyàn gidi ni mí, ìyá tó gidi ni wá, àbíamọ. Àmọ́ ohun tó ṣe ni. But nígbà tó dẹ̀ tí wá bẹ̀bẹ̀ yìí sìn, à ń ṣe lọ́hùn náà, à ń bẹ̀, ó ń gbọ́. Mo ti dáríjì.
Mo gbé ṣí. Ẹ ṣé mo ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo nǹkan tó ń dùn nínú ọ̀rọ̀ yín báyìí, Ọlọ́run ní fowó bàjẹ́. Mo gbé ṣí. Ẹ ṣé, mo dúpẹ́.
Mo fẹ́ béèrè ìbéèrè kan. Tọ́ílẹ̀tì mélòó la ní nínú ilé?
Mo ní idea mà.
Mẹ́jọ ni. Tọmọ ọ̀dọ̀ mi ló kẹsàn-án. Tó bá wá dìde ńsìn, wàá lọ fọ tọ́ílẹ̀tì mẹ́jẹ̀ẹ̀jọ. Wàá wá fọ tọmọ ọ̀dọ̀ mi tó kẹsàn-án yẹn, wàá fọ gbogbo ẹ̀ pọ̀.
Toilet ọmọ ọ̀dọ̀.
Ṣọmọdé ń ṣèyàn ni. Àti tọmọ ọ̀dọ̀ bá ṣe bẹ́rù báyìí, òun là ṣe bọ́mọ. So, àbó ti pọ̀ jù.
Mẹ́sàn-án.
Ó pọ̀ jù. Ó tán. Dáríjì ẹ́. Rárá o. Lọ fún mi lómi tútù kí n tó jáde nínú yàrá ẹ̀.
Yes, ma'am.
Tọ́lání.
Yes, sir.
Mi ò mọ ibi tí mo sọwọ́ fóònù mi sí. Ṣé o bá mi rí?
Òun ni, sir. This is
Níbo ló ti rí?
Orí dining, ìgbà tí mo clean dining mo rí ń bẹ̀, sir.
Ah, ok. Ajẹ́gbà tí mo mu juice bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ni mo filẹ̀ síbẹ̀.
Maybe.
Ẹ o máa ṣe nǹkan fún mi sìn. O máa wọnú ilé lọ, wàá lọ freshen up. Mo níbi tí o fẹ́ ràn ẹ́.
Sir, with due respect, mo ò ní lè lọ torí grandma ti ní mi gbọ́dọ̀ jáde kúrò ní compound láì ṣe pé mo gbàṣẹ lọ́wọ́ àwọn, and as at now wọn ò sí nílé, so mo ní lè lọ, sir.
Grandma ní tó o bá gbàṣẹ lọ́wọ́ wọn, anybody ò gbọ́dọ̀ rán ẹ iṣẹ́.
Yes, she said so.
Ah, good for you. Yes, good for you. Ó mọ̀ pé mo promise ẹ yí pé gbogbo nǹkan tẹ̀gbọ́n ẹ ṣe fún mi ni màá yọrú ẹ̀ lára ẹ̀. Definitely, á jẹ́ pé àwọn oró yẹn ni mọ́mì ti ń yọ lára ẹ̀ yẹn. Kékeré oró nìyẹn o. Àgbo oró sì ń bọ̀ látọ̀dọ̀ mi. Màá fojú ẹ̀ wọ́n máa bò.
I don't have any objection to your decision, sir. Níwọ̀n bàgbà tí èmi náà mọ̀ pé ẹ̀gbọ́n mi jẹ̀bi yín.
You don't have any objection?
Yes, sir.
Ara ẹ bá yà mọ́. Ẹ no problem. Èmi náà ti yà mọ́nú kọ́bọ̀dù bẹ́ẹ̀, màá máa fún ẹ díẹ̀díẹ̀. Má worry. Ṣó ti gbọ́?
Hello? Hello? Olumide, good afternoon. Tọ́lání ló ń sọ̀rọ̀, Tọ́lání. I'm fine, just calm down. I'm fine. But Olumide, ẹ jọ̀ọ́, Sister Adunni, I hope she's fine. Okay, please, just tell her to take care of herself. No, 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 I can't talk for long now because mo yá phone, mo sneak phone out ni. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé mo ń receive any calls. Okay. Thank you. Please, I'll get back to you. Just tell her to be fine for me. All right, bye.
Mọ́mì, kí ni èrò yín lórí ọ̀rọ̀ Tọ́lání? Because èmi believe pé it's high time ká fi sílẹ̀ kó máa bá títí ẹ lọ.
Ṣọ́rọ̀ ló ń sọ nígboro ẹnu yẹn, ká fi sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ṣé o mọ̀ pé ìyà ìwà ẹ̀ṣẹ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ṣẹ̀, ìyà ẹ̀ ló ń jẹ lọ́wọ́ yìí? Kò sì tí ì jẹ tó.
Mọ́mì, mọ́mì, òun kọ́ ló ṣẹ̀ náà. Tọ́lání kọ́ ló ṣẹ̀. Kí là ń dá dúró sínú ilé yìí fún? Wọ́n ní ìka tó bá ṣẹ̀ báyìí, òun lọ bá ń gé. A kàn ń fìyà jẹ aláìṣẹ̀ ni o.
Ẹ̀jọ̀ wọ́n gbàgbé wípé ìwé mímọ́ sọ fún wa wípé a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, pàápàá lórí ìran kẹwàá.
So nǹkan tẹ̀ ń jẹ́ kó yé mi sìn ni pé ẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́n lẹ́yìn fẹ́ máa bẹ̀wò lára àbúrò.
À ń bẹ̀ wò ni o, àtẹ̀tí ń bẹ̀, kí ṣe pé mò ń bẹ̀ wò lọ́wọ́lọ́wọ́ báyìí ni.
Màámi, kò dáa. It's not done. Ẹ tú ọmọ ọlọ́mọ sílẹ̀. Ah, ah, ẹ jẹ́ kó àmì kí ẹ̀gbọ́n rẹ̀ ó ti bá titi ẹ̀ lọ. Kí wá ní ìdúró àbúrò ẹ̀ nínú ilé wa ń bí? Ẹ kí ni ìdúró ẹ̀ nínú ilé? Ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ẹ mọ gbogbo nǹkan tó ń rà ńlẹ̀ yìí náà, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, púpọ̀ náà fault yín ni o.
Lọ́nà wo?
Ẹ ṣe. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìyàwó mi nílùú òyìnbó tó ṣẹlẹ̀, mo sọ pé fine, mo like ìgbésí ayé tí mò ń gbé nísìn, ẹni dandan gbọ́dọ̀ remarry. Remarry ọ̀hún náà rèé o. Kò tí ì wọnú ilé tó ti hùwà tó ti ṣán lọ bí orí tán fọ́ngi lórí yìí o.
Ṣé wò mọ̀ pé burúkú láìfù nìyẹn? Èyí ṣe ìgbésí ayé gidi, ìgbésí tí wọ́n ní ó láìkí yẹn. Báyà bá kọ́ ni, aya là fẹ́. Bíyàwó bá kú, ìyàwó là fẹ́. Báwo ló ṣe máa wà báyìí tí òní lóbìnrin lé? Wíwọ́n epo ní àbá ìrówó rà. Towó tí ò sí lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi tọ́ ni.
Àbí wò mọ̀ yìí pé àpọ́nlé ò sí fọ́ba tí ò lólórí? Gbogbo ìtẹ́mi ṣe tí wọ́n rò pé ẹ̀ṣẹ̀ nìyẹn. Àbí mo ní ẹ lára? Bí ní ẹ lára, ìtàbí amọ̀ lèmi ṣe.
Màámi, ẹ folórí sílẹ̀, ẹ jẹ́ kí n fẹ́ àlàáfíà. Àlàáfíà tí mò ń fẹ́ ó tẹ́ mi lọ́rùn. Ó tẹ́ mi lọ́rùn. Ṣé eléyìí tẹ́lẹ̀ ṣe ń sìn, ṣé kì í ṣe jọ̀gbọ̀n? Ẹ wá mú ọmọ ọlọ́mọ, ẹ sì ṣẹ̀ sínú ilé ń bí. Self imprisonment ló ń pè, kò dáa. Ẹ fi àbúrò ẹ̀ sílẹ̀ kó máa bá titi ẹ̀ lọ. Nígbà tó ń ṣe pé a ní nǹkan fi ṣe, kí ni ìwúlò ẹ̀ bí?
Mi lè fi ilẹ̀ o. Tí bá rántí ohun tẹ́gbọ́n ẹ ṣe, wàláì táyé ó fi parẹ́ bóyá ni màá fi lẹ̀. Àmọ́ Ọlọ́run ní ká nẹ́mi ìdáríjì, èmi sì máa dáríjì, àmọ́ kò ì tó, kò tí ì ta kòkò. Bá kòkò bá tó, fúnra mi ni màá sọ pé ó yá, wá máa lọ.
Kò tí ì yá yín. Màámi, kò tí ì yá yín. So ìdáríjì tí yín ní time.
Ó lákòókò gidi, gbogbo nǹkan láyè pẹ̀lú àkókò náà ṣe ń fi ṣiṣẹ́.
Kò dáa o. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, màámi.
Àwọn ò ṣe bẹ̀rù Ọlọ́run, wọ́n ṣe bẹ̀rù èṣù. Àbúrò mọ̀ pé wà tán wú yẹn wọ èṣù ni. Àpé gbogbo olùjọ wọ́n dójú tì wá. Tó bá yẹ pé mo jẹ́ ẹ̀dá tó gbọ́n wá tó gbọ́n lẹ́yìn ni, ṣé mo pé ẹlẹ́yà náà ò ní tán lẹ́dẹ̀ ni. Àmẹ́mẹ̀kẹ̀ wọ́n bá mi ń bẹ̀ lákọ bí ìbọn.
Màámi, ẹlẹ́yà náà dẹ̀ ti tán lẹ̀ àbí? Ẹni tó ṣẹ̀ kọ́ ni, ẹni tó ṣẹ̀ ti sá lọ. Aláìṣẹ̀ tá wá fi sínú ilé yìí, ẹ jẹ́ kó bá titi ẹ lọ ni mò ń sọ. Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe.
Bàtà kòkó èmi á sọ fún ẹ.
Ok, ó ń déwájú ó ń dẹjọ́. Tọ́lọ́run bá béèrè, màá ṣàlàyé o. Ọwọ́ tèmi rè, mo sọ fún yín tó.
Àdùnní, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
I'm not happy at all.
Why?
Mi ò mọ position tí àbúrò mi wà nílé doctor bó ṣe wà yẹn. And èmi dẹ̀ wá ń bí báyìí, mo kàn jókòó. I don't understand.
Kò sí nǹkan tó ṣe náà. Òun fúnra ẹ ti sọ fún ẹ pé kò sí nǹkan tó ṣe òun, kó òun wà òkè. Èmi dẹ̀ ti bá sọ̀rọ̀ lénìí, kò sáà bẹ́ẹ̀ tí nǹkan kan ṣe. So fi rẹ lọ́kàn balẹ̀ náà.
O ò lè mọ Ṣèyí jù mí lọ. Ṣèyí bó ṣe wà yẹn, ó dínú. Kò ní sọ nǹkan tó ń ṣe, kí nǹkan máa pa báyìí kò ní sọ.
Even at that, o ní láti fi rẹ lọ́kàn balẹ̀ because health ẹ ṣe pàtàkì, o ní láti fọkàn balẹ̀.
Baby, mi ò lè ṣe. I can't just stay. I can't. I want to see her.
Is that what you want?
Yes.
How are you?
Hi, hello, hello, sir.
Mo mọ̀ pé máa wà surprise borí mi. Tọ́lání, sórí nǹkan tí wàá bẹ̀ fún kì í ṣe nǹkan tó le. Mo wá láti wá bẹ̀ ẹ́ ni. Tọ́lání, mo fẹ́ kó dáríjì mi, kó dẹ̀ dáríjì mọ́mì. Nítorí pé a ti ṣẹ̀, a dẹ̀ ti ṣẹ̀ lẹ́dẹ̀ẹ́. Wá bìkan nínú ọkàn ẹ kó dáríjì wá. Jọ̀ọ́.
Doctor, ẹ ṣẹ̀ mí rárá sir, torí mo nígbàgbọ́ pé gbogbo ìdààmú tí mo wà nù látijọ́ yìí, iṣu mi ló tọwọ́ mi bèpo. Tí Sister Adunni ò bá wù ìwà tó wù sí yẹn, I'm sure by now we would have been best of friends. So, mi bínú.
Tọ́lání, sórí after gbogbo nǹkan tá a ṣe fún ẹ, gbogbo bá ṣe fìtínà ẹ, bá ṣe fàyè ní ẹ lára, mo rí i pé ò rí tiwa rò. Ò rí tiwa rò. Ó wá jẹ́ kó yé mi pé wọ́n tọ́ ẹ, wọ́n dẹ̀ kọ́ ẹ, ó dẹ̀ gbẹ̀kọ́. Eléyìí wá jẹ́ kí ìfẹ́ ẹ Kó túbọ̀ gbòòrò lọ́kàn mi. Tọ́lání, I love you. I really love you. I want to be with you. I want to spend the rest of my life with you. Sórí ring tí mo fi sí ẹ lọ́wọ́ lọ́jọ́ kìíní, mo fẹ́ kó wá sí ìmúṣẹ ní èní yìí.
All these things you're saying, mi ò lérò pé ó necessary. From the day I accepted this ring from you, I've been pronounced your wife already.
Yes, I give you ring, but what I want today is confirmation from you. I want it to come out from your mouth pé you've accepted me. Hmm? No, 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 don't go there. Sórí mo mọ ibi tó ń lọ. About your sister Adunni. Adunni ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ọlọ́run dẹ̀ ti bá ń yọ kúrò ní ìgbésí ayé mi. Bóyá Ọlọ́run ti mọ̀ pé mi àti sister a bá fẹ́ra pàápàá a lè má last. Bóyá nítorí ẹ̀ ni tí ìwọ ṣe wáyé. Tọ́lání, èmi àti mọ́mì mi ti jọ sọ. A dẹ̀ ti reach agreement, wọ́n dẹ̀ ti fún mi ní go ahead. Sórí gbogbo decision tó kù ọwọ́ ẹ ló wà. And mo fẹ́ fi dẹ́ ẹ lójú pé tó bá gbọ́ or tó gbà tèmi, anything tó bá fẹ́, k'Ọlọ́run ràn mí lọ́wọ́ ni mo ready láti ṣe. I will do anything for you. All I want is o ti gbọ́, o dẹ̀ ti gbà.
Okay. Tó bá jẹ́ pé you truly mean what you have been saying, mo ti gbọ́. God. Mo dẹ̀ ti gbà. God.
What's that?
I'm just looking at myself. Mo kàn ń rò ni. Ah. Is this really us?
Yes.
God.
It's just two of us. Are you surprised?
Being surprised is an understatement.
Why?
Àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà yìí.
Eh, ẹlẹ́ṣẹ̀ ni ẹ́.
Ìgbà tẹ́yìn àti ẹ̀gbọ́n mi jọ ń ṣe wọléwọ̀de.
Yeah.
I never liked you. Mi ò nífẹ̀ẹ́ yín lábẹ́ bó tilẹ̀ ń kó mọ́. Kò ṣe torí pé bóyá ẹ jẹ́yàn búburú sí mi àbí ẹ nice or something. But because I knew my sister wasn't in love with you. So torí reason yẹn, I'm always against you. Tí wọ́n bá yín sọ̀rọ̀ lórí fún gan, mo lè excuse wọn. But just look at me today.
But Tọ́lání, tí n bá kí n bá yẹn, ó máa ń rẹ́rìn sí mi.
Ìwà Yorùbá ni. Àbòsí lásán gbogbo ẹ̀rín yẹn is not really from my mind.
Sórí ibi tí Ọlọ́run ti ju àwọn ẹ̀dá lọ nìyẹn. Sórí gbogbo ètò sọ yẹn, past tense ni. Let's bygone be bygone. Eh? You know what?
What?
Mo mọ̀ pé ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ somehow, somehow ẹ máa máa communicate. You know what? I want you to tell her to come and see me.
Are you for real?
For real.
Oh my God, I'm so happy. Doctor, you've got a good heart. Thank you so much. I'm so happy.
Come on.
Not for anything, no, but I just want to see her. I need to talk.
Oh my God, thank you so much. I'll tell her, but you have to promise me. Money can't me worrying. You're not gonna do anything nasty.
Come on. Kí ni fẹ́ ṣe fún? At least you are with me now.
Yes.
I just want to have a word with her.
Okay, darling, thank you.
That's my baby. That's my baby.
So excited. Thank you so much.
Ọmọ Tọ́lá ni.
Mami.
Ọlọ́run ò ṣe o. Ó ṣètò tó jẹ́ kójú wa kó ríru ọjọ́ èyí.
Àdúpẹ́.
Aya mi àtàtà. Mo ti ṣẹ̀ ẹ́ gan-an. Mo dẹ̀ fẹ́ kó dáríjì mi. À ń ṣe lọ́hùn, à ń bẹ̀ òun gbẹ̀bẹ̀. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé ọba òkè tó wà lókè yìí, adákẹ́dájọ́, yóò fọwọ́ lẹ́rán báyà dẹ̀ máa wò ẹ̀yìn ràn. Ó ti mọ ohun tó máa ṣẹlẹ̀ lọ́la. Àtorí ìkànṣe kan lolúwa. Mo fẹ́ kó gbà pé gbogbo ohun tó délẹ̀ tó ti rí kọjá sábàbí ni. Nítorí kọ́rọ̀ ẹ lè dayọ̀. Lọ́lọ́run ṣe làǹtí ẹ̀ pé kó fúrú wà yẹn fún wa. Àwa wá dìde dúró, àdúró tí ogun tógun, àdìde dúró tìjàtìjà tiẹ̀, àdìde dúró láti gbẹ̀san lórí ẹ̀. Wàá wò báyìí sí, wọ́n á ń fi àsìkò yìí sọ fún ẹ wípé kò sí gbogbo ohun tó bá ń fẹ́ tí ò ní tó ẹ lọ́wọ́. Ilé tó ń wo, ilé aláyọ̀ ni o. Èmi náà dẹ̀ ń ṣèyàn burúkú o. Tó bá jẹ́ bí ṣe ń ṣe sí ẹ yẹn ni mo ṣe rí. Gbogbo àwọn tó ń rọ̀ mọ́ mi yẹn, kò sẹ́ni kankan tó máa súnmọ́ mi. Àmọ́ tó ṣe yẹn dùn mí, ó dùn wá pín egun. Bá rántí báyìí, òun ló fà á kó dáríjì mi, kó torí tọlọ́run. Wọ́n á fi ọmọ tó wà nú ẹ̀ yìí, mo fi ń bẹ̀ kó wọlá ẹ̀ kó dáríjì mi. Ṣó wàá gbọ́ o, gbogbo ohun tó bá ti ń fẹ́, mo ní kó béèrè lọ́wọ́ ọkọ ẹ̀, tó bá wá ṣe fún ẹ, tún béèrè lọ́wọ́ èmi náà, wá ṣe fún ẹ. Mi ì dẹ̀ gbọ́dọ̀ rí ẹ látẹ̀ní lọ kó mú yàrá ẹ̀ lásán ò gbọ́dọ̀ gbà débi tó máa gbá gbogbo nǹkan tàbí fọṣọ ọmọ ọ̀dọ̀ wà fún ẹ. Bó ń lọ sọ́jà, ẹni tó máa gbé báàgì tẹ̀lé ẹ sínú mọ́tò ó wà, ẹni tó máa ṣílẹ̀kùn fún ẹ bọ́lẹ̀ ó wà. Nítorí mo wá gbà pé ọmọ gidi ni ẹ́, ọmọ alálùbáríkà, ọmọ tó ní àforítì. Téèyàn bá firú ẹ̀ ṣàyà kò ní sí ìṣòro. Gbogbo bó ṣe le tó yẹn, tógun náà le tó le le le, ò torí ẹ̀ ṣe ń yíwọ ẹ láti má ṣe ohun tí mo fẹ́ kó ṣe. Mo fàsìkò yìí ṣe àdúrà fún ẹ. Bó ti rúre, wàá sọ rí.
Àmín.
Bá fẹsẹ̀ kan kúnlẹ̀ báyìí, wàá fi kejì dìde.
Àmín Jésù.
Obìnrin àbíró.
Àmín, àmín.
Ọkùnrin àbíyè nínú ilé mi.
Màámi.
Ìjọ́ wo ló fẹ́ kí n gbé ẹ jáde kí n lọ ṣe shopping kó máa náwó sí mi tó bá fẹ́?
Mo dúpẹ́ lọ́wọ́ yín mà. Agbára Ọlọ́run, ẹ pẹ́ fún mi. Ẹ à ní fi ń ṣàwátì báyìí. Agbára Ọlọ́run, ẹ iṣọ́ máa jiná fún yín jẹ lágbára Ọlọ́run. Ṣé rọ́mọ inú mi yìí, ẹ̀yin lè máa bá mi wò lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́.
Àtẹ̀mí àti ẹ láàjọ wò.
Àmín, àmín. Ṣé wàá rí? Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan rí pé kí n tó mú yín rárá ní sísá Dùn tí máa sọ fún mi pé èèyàn dáadáa ni. Bọ́dẹ̀ ṣe ròyìn náà ni mo ṣe bá yín. Lẹ́nu bíjọ́ mẹ́ta báyìí, mo ti ń rí yín gẹ́gẹ́ bí ìyá mi. Ọlọ́run wá ní jẹ́ kí n fi kú wá yín tì. Lágbára Ọlọ́run, ẹ ṣé gan, mo dúpẹ́ mọ́ mi. Ẹ ṣé.
Yes, come in. Ah, baby.
Hi, darling. How are you? So, okay. I'm good. Wale, wale, wale.
Ah, Tolani! Oh my God! Àbúrò mi! Báwo? Báwo ni? I miss you so much. Oh my God, I'm fine.
For real? Sister mi, ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Má parọ́, ojú mi rí tó. Grandma fojú mi rí àtàlátà bàbá alárùbá. In fact, wọ́n jẹ́ kí n mọ̀ pé ẹran tó bá fà tí ó jà, òun náà pè nọ́mọ̀ o. Àmọ́ mo dúpẹ́ fọ́lọ́run lé mi.
This is you.
Oh, it's okay, my dear. It's okay. Gbogbo nǹkan tó bá wù kó wọ́n fojú ẹ̀ rí, wàá máa dúpẹ́ náà ni. Àkọsílẹ̀ ò lè tà sí láéláé. Ọlọ́run ti kọ́ pé bó ṣe máa rìn nìyẹn. And ayọ̀ ló padà já sí. And that's it. So, fọkàn balẹ̀, má rò ó, ṣó ti gbọ́?
Sister mi, ẹ sọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ọdún lẹ́nu mi ni àbúrò mi. Èmi gan ló yẹ kó máa pè ní àìdá tó ń gbénú ọmọ èèyàn tó fi ń pè ní aláìdá.
No, you don't have to say such horrible thing to yourself. As a matter of fact, you're the best thing that has ever happened to me. Bó ṣe wọ Ọlọ́run ló Ṣọlá.
Thank you so much, darling.
Ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run ti kọ́. It's alright.
It's okay.
It's alright. It's okay, darling.
It's okay. Don't be so emotional.
It's alright. It's alright.
Thank you. Okolo.
Pẹ̀lẹ́.
Thank you.
You're welcome, darling. You're welcome.
Kí ni nǹkan tí màá fẹ́ báyìí?
Ẹ kọ́kọ́ fún mi lómi tó tutù.
Mi ò bí pa jẹ́ kí n tẹ́ bí mi.
Okolo.
Ọ̀gá o.
Báwo ni iṣẹ́?
Ṣé baby ń kick?
Olúmídé, ẹ̀rù ń bà mí. Mi ò mọ bí màá ṣe gbiná wojú dókítà.
Àdùnní, ó tó kẹ́rù báyìí. At the same time, kò yẹ kẹ́rù tún báyìí. Yes, ó yẹ kó fọkàn ẹ balẹ̀. Àbúrò ẹ ti explain everything fún ẹ. Àbúrò ẹ ló ti lóyún fún doctor yìí. So there's nothing you can do about it.
I hope I will not end up in prison.
Come on, darling, relax. You will not end up in prison. Just relax. Calm down. Okay?
Are you sure?
Come on, baby. I'm sure. We can understand. Doctor would understand. Okay?
I hope so.
Yeah. And I'm sure he's going to forgive you. Hmm? So relax, darling. Come on.
Ah. Àdùnní, ẹ̀rù ẹ̀ bà mí. Ẹ̀rù ẹ̀ bà mí gidi gan ni. Ṣé o mọ̀ pé níjọ́ yẹn ó fún mi lápá tẹ́ńṣọ̀n tán díẹ̀ báyìí ló kù. Ó dẹ̀ ń jẹ́ kó yé mi gbà yẹn wípé mi ò ní kábàámọ̀ láàárín àjọṣepọ̀ èmi àti ẹ̀. Kí ló wá dé? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Doctor, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi dáríjì àǹtí mi. Ṣebí ẹnu yín náà láti gbọ́n pé tí ẹlẹ́bi bá ti mọ ẹ̀bi ẹlẹ́bi, kò yẹ kó tún pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. She has realized her mistakes and it's obvious she's sorry from the depth of her heart. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi dáríjì wọn, please. Mo fẹ́ kẹ́ bá mi fi wọ́n ṣírò àbúrò yín. Ọmọ ẹni ṣáà ní burúkú lè fẹ́ kún pàjẹ́. And remember, you promised me pé tẹ́ bá rẹ́gbọ́n mi, you make her feel comfortable around us. Àbí etí olùfẹ́ bá mi gbọ́n pé ẹni tí mo tẹ̀lé kò feel free láti wá sí matrimonial home mi? Please.
Doctor, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì mi. Mo fi ìwà wàrà ti tèmi, mo fi kó bá àbúrò mi. Èmi rò pé nǹkan tó ń dán ni wúrà ni, àṣé bẹ́ẹ̀ kọ́. Ẹ jọ̀ọ́, àbúrò mi jọ̀ọ́, ẹ dáríjì mi.
No, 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 no. It's okay, it's okay. Èmi ti dáríjì. Mo ti dáríjì ẹ. Nítorí pé à ń ṣe Ọlọ́run, ó dẹ̀ ń dáríjì wá. Kí wá ní ti àwọn ènìyàn? Èmi ti dáríjì. A ṣe tóun lọ́lọ́run. Ọlọ́run ti sọ pé àjọṣepọ̀ èmi àti ẹ̀ òun ò fọwọ́ sí nìyẹn. And Ọlọ́run tẹ̀yìn wò yẹn, á bá onísábàbí ni, a ṣe yóò wù ni. And moreover, Tí wo ò bá ṣe nǹkan tó ṣe ń jọ yẹn, tó hùwà tó wù ń jọ yẹn, báwo lèmi ṣe fẹ́ pàdé Tọ́lání? Ọlọ́run ti dá mi láre. Ó ti dá mi láre nítorí pé ó ti fi inú ṣoyún. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ẹ̀yìn ẹ̀ ló máa fi gbé pọ̀. Ẹnì kankan ò kú ní kúnú wa, a ní wéèyàn kankan tì. Èmi ti dáríjì ẹ́. Mo ti dáríjì ẹ́.
And sister mi, point of correction. Ẹ ó kà statement kan lẹ́ẹ̀kan pé ẹ fi títí yín kó bá mi. No, you didn't do anything bad to me. Because look at me today, I'm very comfortable. Never blame yourself. Bó ṣe wù Ọlọ́run ló ṣe Ṣọlá ẹ̀.
It's okay, it's okay, it's okay, it's okay. Huh? It's okay, it's okay, it's okay. Come on.
She's so emotional. It's okay.
It's okay.